Irú kí lèyí o? Kí lèyí o? Irú kí lèyí o? Ẹ mọ̀ mọ̀ báyé jẹ́ o. Ẹ mọ̀ báyé jẹ́ o. Irú kí lèyí o? Kí lèyí o? Kí lèyí? Irú kí lèyí o? Ẹ mọ̀ mọ̀ báyé jẹ́ o. Ó gbàrò jinlẹ̀ o. Ó gbàrò jinlẹ̀ o. Ó mọ̀ gbà kárònú o.
Olúwa ṣeun.
Ẹ̀yin náà ńkọ́?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Báwo ni night yẹn?
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Olúwa ṣeun. Ẹ dẹ̀ ṣeun o.
Oh.
Ẹ ṣe gbogbo ẹ ṣe ẹ kú dìde, ẹ ṣe gan ni, mo really appreciate it.
Mo rọpẹ́ dùn. A kì í dúpẹ́ rẹ̀ ni.
Oúnjẹ yín ò ní pẹ́ jiná, mo ti ń ṣètò ẹ̀.
Yeah, mo mọ̀. Mo ti ń gbóòórùn látòkè. Ẹ torí ọmọ ṣe ń bọ̀ sálẹ̀. Mi lè wait láti jẹun ẹ̀.
Ẹ ṣe gan ni, thank you.
Má bínú, mo fẹ́ rí ẹ tẹ́lẹ̀ náà.
Ṣé kò sí?
Yeah, náà kò sí. Lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀ Kíkẹ́ lọ́mọ.
Àbúrò mi,
Yeah.
ṣé kò ṣe pé ó rù sí mi?
No. Anyway, má kọ aya rẹ̀ sókè. Kò ṣe nǹkan kan fún mi. Èmi ni mo kàn wò wípé láàárín mi àti ẹ̀, mi ì mọ̀ kó tó dé. Àtìgbà tí mo ti fojú kan báyìí, nífẹ̀ẹ́ tí ń wà lọ́kàn mi tó túmọ̀ sí pé mo fẹ́ fẹ́. Yeah.
Ẹ fẹ́ fẹ́ àbúrò mi?
Yeah.
Ṣé ẹ ṣeré àbẹ serious?
Mi ò ṣeré o. Mo rí i pé ń lé yín, Ọlọ́run dá yín pé nílé yín. Àti pé òun náà mú mi láti fẹ́ mi.
Ẹ ṣé
Mo ti mọ nǹkan tó fẹ́ sọ. O fẹ́ òkú ṣe mo ti sọ fún kàn mi.
ẹ bẹ́ẹ̀ ni.
Yeah, mo ti sọ fún ohun tó ń bá dé láti fi iṣẹ́. A máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, á jẹ́ pé bóyá tó bá dé nìyẹn, èmi náà máa bá sọ.
Okay.
So nǹkan tó bá sọ máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Alright, kò sí wàhálà. Àbí o fẹ́ kí n jẹ́ àna ẹ̀ ni? Àná ti wọnú àná ni o.
Tó bá jẹ́ pé bọ́lá ò ṣe kọ́ nìyẹn, àbí kí ni mo fẹ́ ṣe?
Okay. Kò sí wàhálà. Ó ṣe dé.
Bọ́dà mi, kí lẹ̀ ń wọ ẹ play?
Kí ló ṣẹlẹ̀? Mo ṣáà lè fìyà jẹ àbúrò mi.
Ah.
Ẹ nà máa nà ẹ̀.
Tí kì bá ṣe pé mo rí pé
Ṣé o fẹ́ gbọ́? Tí n bá fún ẹ ní four ball, màá sì nà ẹ́.
lórí bọ́ọ̀dù ewu. Tí kì bá ṣe pé mo rí pé ẹ̀yin lẹ kù fún mi bàbá ni, ẹ̀ imagine ẹ wo bọ́ọ̀dù tẹ pọ́ọ̀tì tì.
Lórí bó wọlé, eléyìí wọlé.
Tí kì bá ṣe pé ẹ̀yin lẹ kù fún mi bàbá ni,
Ẹ kí ló bá ṣe o?
màá ná yín náà kùnà ni.
Ó rí pé yẹn wọlé. Eléyìí kan wọlé, ẹ lè fowó sí o. Ó máa ń rún yín lójú láti eléyìí.
Eléyìí ò wọlé o, kò wọlé sẹ̀.
Ṣé wọ́n fowó sí? Àbúrò mi máa jówó ẹ̀ o.
Èmi náà jẹ owó yín bọ̀dá mi. Ah!
Four.
Ṣé rí pé mo ti jẹ owó yín bẹ́ẹ̀ yẹn?
Ẹnu stick yẹn ní ẹnu ẹni.
Ẹnu stíìkì ni.
O láti pààrọ̀ ẹnu stick yìí o. Ó ṣáà rọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Anyway, ó bá mi sí lẹ́ẹ̀ni. Tí bá gbélé wọlé.
Ẹ lè pọ́ọ̀tì eléyìí náà bọ̀dá mi.
Ó ṣú ọ̀pá.
Ẹ mà ti mọ̀ play.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Àbúrò ìyàwó ẹ̀
Kíkẹ́, ṣó ṣẹ̀yìn ni?
Kíkẹ́ yẹ
Ọmọ yẹn dẹ̀ náà ìṣòwò kò kí ń rù sí hàn.
kò ṣẹ̀ mí o, kò dẹ̀ rude sí mi. Àmọ́ láàárín mi àti ẹ, mo like ọmọ yẹn gan. As in, mo fẹ́ fẹ́. Ó ń ṣe bóyá ká máa fẹnu fẹ́yàn nìyẹn o. Bóyá girlfriend and boyfriend o, no. Mo fẹ́ fẹ́ gangan. Mo like ẹ̀ gan ni o.
Ẹ ká ìjà rẹ̀ bọ̀dá mi. Ah, gbogbo ọ̀rẹ́ máa fi máa ṣàwàdà ń tí ẹ máa fẹ́ àbúrò ìyàwó mi. Ah, àbúrò ìyàwó yín ẹ máa fẹ́. Àbẹ́ mọ̀ pé ìyàwó mi ìyàwó yín ni. Bọ̀dá mi, ẹ jẹ́ ká sọ nǹkan nígbà yẹn kò sọ̀rọ̀.
Ká sọ̀kan mi ìbáwo, mi ò ṣeré. Ìgbà tí ò ń ṣọmọ ìyá wa, tí ò dẹ̀ ń ṣọmọ bàbá wa.
Bọ̀dá mi, kò sọ̀rọ̀ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, kò possible kẹ́ fẹ́ àbúrò ìyàwó mi.
Kò possible kí n fábúrò ìyàwó ẹ̀. Ṣé tí n bá fábúrò ìyàwó ẹ̀, ṣé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ mo fẹ́ fẹ́ ni?
Obìnrin pọ̀, obìnrin pọ̀ ń ta bọ̀dá mi, kò possible.
Àbí ìyá ìyàwó ẹ̀ mo fẹ́ fẹ́? Tó bá lè ṣe lè fún mi, inú mi máa dùn gan-an.
Bọ̀dá mi, kò lè work. Báwo ni ká mẹ́nu kúrò bẹ́ẹ̀, kò possible.
Ká mẹ́nu kúrò ńbẹ̀, ṣó fẹ́ gbọ́? Ìfẹ́ ẹ̀ ó wà lọ́kàn mi all the time. Mo rí mi ò rí báyìí, máa máa ronú Kíkẹ́ lọ́mọ ni.
Ṣé mo fẹ́ jáde tẹ́lẹ̀, mo kàn ń pé kí n play snooker díẹ̀ kí n tó jáde. Ẹ kò ní.
Ah, okay, wọ́n máa play lọ, máa worry.
Mo ti wà ókè.
Ẹ dúró ná, ẹ sọ fún mi, ṣé mi ò lè fẹ́ àbúrò ìyàwó àbúrò mi ni?
Babe, ọ̀rọ̀ yìí ò yé mi o. Ṣé kò ń ṣe pé Uncle Démọ́lá wọ́n ti ní gángan wọ̀? Because báwo ni wọ́n ṣe máa sọ pé àwọn fẹ́ fẹ́ àbúrò mi? Ìgbà tó ń sọ kinní yẹn, ó rí bákanbákan létí mi. I don't understand.
Yeah. Mi tiẹ̀ mọ̀ pé wọ́n lè pè ẹ́ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Nítorí àìlójútì ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ó ti mú igbó, igbó tí wọ́n ń dà lórí rú. Torí tí igbó ò bá dà wọ́n lórí rú ni, wọn ò ní ní àwọn fẹ́ fẹ́ àbúrò ìyàwó àbúrò wọn. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ah, tó bá tiẹ̀ fẹ́ ṣòṣì pẹ̀lú obìnrin, wọ́n á dẹ̀ bọ́ síta, wọ́n á dẹ̀ lọ obìnrin tó máa máa ṣe rubbish pẹ̀lú.
Náà ládùúrò obìnrin tó wà níta, ṣé àbúrò mi ló wá yẹ kán máa wá? Ẹ bọ̀, kí ni nǹkan tí ìwọ wá bá wọn sọ nígbà tí wọ́n sọ fún ẹ?
Èmi ò take it serious nìkan tí mo kàn rí pé ọ̀rọ̀ ẹni torí ẹ̀ pé ló ń sọ. Mi ì mọ̀ kágbàlagbà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, but èmi kàn fi pé kò sí nǹkan tó jọ ni, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lórí ẹ̀ ni mo ṣe gbójú kúrò ńbẹ̀.
Because ìgbà tó bẹ́ẹ̀ mi sọ, èmi sọ fún wọn, èmi ò tiẹ̀ mọ èsì tí mo fẹ́ fún wọn, mo ní pé kó jẹ́ kó dé. So ìgbà tó dẹ̀ ti sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀, so kò sọ̀rọ̀ ńbẹ̀ náà ni.
Kò sọ̀rọ̀ ńbẹ̀, jẹ́ ká kàn máa wò wọ́n àtẹ̀níṣe bẹ́ẹ̀ ni kó kàn wá àní dá sí i.
Àwọn agbójú náà níbi ẹni pé.
Gbé call ẹ̀ náà, kí ló ń sọmọ ẹ tí ò gbé call náà? Ah ah. Kí ló máa ń sọmọ ẹ báyìí? Kí ló ṣe tó dẹ̀ ah? Ṣó fi fóònù sínú báàgì ni? Owó tútù ríǹgì báyìí tí ò gbé o. Mi ò fẹ́ràn nǹkan báyìí náà. Ah. Ooo. Tí wọn bóyá nǹkan tí wọn fọba sọ, bóyá nǹkan tó là mí lọ ni tí ò ní gbé kọ̀.
Everywhere ọ̀rọ̀ introduction ẹ̀yìn àtọ̀gbọ́n kan mi náà sọ.
Irọ́ ni o.
Inú mi wá ń dùn. Nǹkan ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi kan brag ni.
Ah, wọ́n àbúrò mi má jẹ́ kí n tún.
Ah, ah, irọ́ ni o.
Ọkùnrin nìkan ni. So nice.
Kíkẹ́ lọmọ, irọ́ ni o. Ah, ah. Abájọ náà mò ń wò náà pé spirit yìí ò lè tàn mí jẹ. As in, èmi yẹn kàn sọ mi pé análejò ń sálẹ̀, àṣewọlẹ̀ ni náà.
Èmi ni.
Oh my God, how are you dear? Ṣé wàá pa?
Mo wà pa sáà.
Ah, ah, irọ́ ni o, ojú ẹ̀ ń dán.
Tí no bad.
Oh my God, tó bá sọ mẹ́ṣà. Anyway, ṣé wọ́n bá mi ṣàlàyé fún ẹ pé
Ah, ah, Kíkẹ́, Kíkẹ́, Kíkẹ́. Tí mo ní mo fẹ́ fi hàn ẹ́, má jẹ́ àgbàgbé mọ̀ bọ̀ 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 bọ̀. Ọlọ́run ló ní ìrántí ní kíákíá ṣá.
kí ló máa ṣọmọdé òun mi ìhun náà? Kò mójú kò múra. Ó kàn ń pariwo kíkẹ́ kíkẹ́ kíkẹ́. Kò dẹ̀ mọ parí ọ̀rọ̀ yẹn tó bá pé kẹ́kẹ́kẹ́kẹ́ ilé ọkọ yá náà sọ. Èmi mọ̀ pé àgọ́ mi ló máa jẹ́ jìyà gbẹ̀yìn. Àmọ́ ká má parọ́ láàárín mi àti yín. Nǹkan tí kíkẹ́ yí lọ ṣá. Ah, tí n bá padà bá yí, màá dẹ̀ yí dáadáa o. Mo yí táyà gan ní kékeré.
Mo ti ń try láti pe Kíkẹ́, kò gbé call mi. Kò rí lè yé mi ìdí tí ò fi gbé. Tí bá ti dá nọ́mbà ẹ̀ báyìí, máa kàn déédéé pé line ẹ̀ máa rí bọ́. Kò yé mi nínú nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó ré bọ́. Bóyá fóònù ẹ̀ fún problem ni, because kí ni reason tí ẹ máa máa pè tó máa máa ré bọ́? Is it that kò yẹ pé charging point àbí kó kàn ṣá, bóyá fóònù yẹn fún fault, because ó ṣàlàyé fún mi, ó ní fóònù yẹn fẹ́ máa dà pọ́n fóònù problem, bí kókó gbé SOS wá, tí fóònù bá dẹ̀ ti gbé SOS wá, ó ti lọ nìyẹn.
Fóònù tí mo ṣe ra fún. Mo ṣe ra fóònù yẹn ní Easy Buy gan mo fi ra fóònù. Fóònù yẹn nígbà mo máa fi rà á gan, wọ́n pè fún mi ní 200,000, but torí mi ò ní gbogbo yẹn complete. Nígbà tó máa fi spread payment, tó ní kí n sanwó yẹn láàárín 6 months. 260,000. Mi ò
260. Ẹ wo gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ yìí náà. Nígbà tẹ́ lọ gba fóònù ní Easy Buy, tẹ́ bá fẹ́ gba ráìsì nǹkan, ìbò lẹ máa lọ?
Sọ̀rọ̀ báyìí.
Àwọn nǹkan báyìí kò ní ìkóbìnrin máa mà ṣírí yín.
Ẹ lọ ń gba fóònù, ẹ dẹ̀ ń proud láti sọ fóònù 200 and kìíní nígbà táwọn ẹgbẹ́ ń lo fóònù 250, 2.5 million, 1.5 million. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ. Orú fóònù wo ni ná?
Android ni, Android. Camera is sharp, camera is sharp.
Ó máa ń sharp téèyàn bá fi ya fọ́tò tó bá fẹ́ upload lógun, kò sí wàhálà. Àti pé gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, ó máa ń kan obìnrin lára. Tẹ́ bá lọ ra nǹkan fóbìnrin, ẹ má máa jẹ́ kóbìnrin máa ṣeré yẹn. Ẹ lọ ra easy kìíní kan, ẹ lọ ń sanwó díẹ̀díẹ̀, kó dá. Ẹ máa súnra kì, ẹ máa package gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, lè máa bínú pé, ah, báwo lè ṣe máa lè ra fóònù tẹ́ wá spread owó láàrin oṣù 6? Ẹ̀yin náà ẹ gbọ́, fóònù 200 and ṣe tẹ́ bá wá ra fóònù gidi ńkọ́, báwo lẹ fẹ́ ṣe? Ṣé àwọn yẹn ń ta fóònù gidi ni?
260,000.
Wọ́n ẹ̀dẹ̀ ń ṣe 260,000. Ìlú ti léjú, gbogbo yẹn kò tó owó, kò tó nǹkan tá a fi ń tọ́jú ara yìí o. Ẹ̀yin náà rí gbogbo ẹ̀, ẹ má yẹ ká lọ bẹ̀ yẹn, kò jẹ́wọ́ rárá, kò dáa fún fóònù.
Owó first month gan mi mà ti san.
Ah, ok, tó bá ti rí, because bẹ́ẹ̀ ń ṣe yẹn ń ṣe bí ìgbà tó yẹ pé èmi lẹ pè tí mi ò gbé kọ́. Tẹ́ bá ti rí kẹ́ pa, because ẹ ń mi understand.
Kó ṣàánú mi. Kó má fún mi high blood pressure.
Màá ti sọ fún yín. Ẹ mọ̀ pé mi nìyẹ́ gbogbo bẹ ṣe ń sọ yìí náà, mi lè bá sọ̀rọ̀ tì má bá yín sọ lẹ́nu kan fún.
Jọ.
Kí ló ṣe yín?
Ọkàn mi.
Ẹ pẹ̀lẹ́ o.
Tó kí ni big deal? Mo ń ṣọmọdé náà. Mo lè make decision on my own. Wọ́n ń pè mí pamọ́, wọ́n ń pè mí pamọ́ all this while. Mo wá náà. Ṣé bá padà meet? Nígbà tí mo kì í ṣe baby.
I know, right? Nǹkan kan tí mo kàn ń rò ń sìn yẹn tó jẹ́ bọ̀ tó wà ń bẹ̀, bálàyé fẹ́ sọ fún wọn.
Tá a ṣe fẹ́ sọ fún?
Yeah.
We don't need to tell them, baby.
Oh, really?
Yes, ó máa find out fúnra ara wọn.
Okay. But babe.
Yes.
Can I grab a kiss?
Sure.
You sure?
Irú kí lèyí o? Ẹ mọ̀ mọ̀ báyé jẹ́ o. Ẹ mọ̀ báyé jẹ́ o. Irú kí lèyí o? Kí lèyí o? Kí lèyí? Kí lèyí o? Ẹ mọ̀ mọ̀ báyé jẹ́ o. Ó gbàrò jinlẹ̀ o. Ó gbàrò jinlẹ̀ o.
Ẹni jẹ́ àṣàlẹ̀ o.
Nígbà tí mo fún ẹ, fine.
Alright. Yeah, use that. Come in. Ọ̀rẹ́ tí mo rí.
Kíkẹ́.
Sister mi, ṣe wá pa?
Ee, mo wà ókè.
Ọkọ mi.
Ọ̀gá o.
Kíkẹ́. Ó tiẹ̀ pè wá pé òun bọ̀ ọkọ̀ yọ sí wa wúrẹ́.
Ẹ má bínú, èmi náà mọ̀ pé mò ń bọ̀.
Ọlọ́run bá bá surprise visit ló fún wa o.
Ṣé wàá rẹ̀ lọ kọ mi? Ṣé ìtọ́jú sister mi?
Ah ah, o rojú ẹ̀. What up, babe?
Bye, darling.
Sure, man. Sure. All right, yeah, let's go.
All right, sister mi, mò ń bọ̀, ẹ má. Ẹ jọ̀ọ́, máa rí yín later.
After you, babe.
All right, darling. Yeah, babe.
Kí ló ṣẹlẹ̀? Mo wò ó wá ń bì báyìí. Sórí gbogbo àwọn gist báyìí, mi máa ń like as e dey hot. Ajá ò balẹ̀, òun ni kò fi ṣe.
Ẹ má gbé ẹ débẹ̀, má wọ̀rẹ́. Ṣòrí nígbà tí mo délé, tí mo bá wọn. Ṣe náà wò mí báyìí? I was just like, ẹ pẹ̀lẹ́ o. Tó rí mi tí mo hug bọ̀bọ̀. Ìgbà tí mò ń lọ, wọ́n snob mi, èmi gan mo kàn look away ni.
Kí ló kan ayé pé wọ́n snob ẹ̀yẹn wá jẹ́ kí ni? Èmi gan bára mi yàn dì, mo lè má bára mi sọ̀rọ̀ tí mi ò ní fọ́nà. Mi ìṣeré tí mo ò ní wẹ̀ tí mi ní ṣe kankan. Kábọ̀sibọ̀sí àwọn tó ń snob ẹ̀ wàá dá wọn nù ni. Ṣebí èmi ti máa ń sọ fún ẹ, ó ń ṣe assistant Jesus, morality is key. Gbogbo kinní kan èèyàn máa dá tó bẹ́ẹ̀ yẹn wá ní pé òṣì. Ọ̀gá, ẹni tó bá tọ́jú èèyàn òun ní kí ni? Òun lọ́lọ́run èèyàn.
Òní kókó.
Ah, I'm so happy for you.
Thank you.
Ṣé wàá rí, ó ní àwọn level kan tí mo máa gbé ẹ dé. Àwọn yẹn tó bá ju àwọn ọwọ́ yẹn sí wọn báyìí, wọ́n máa ṣe níbí mo máa kú sí.
Bóyá ni mo bá délé.
Pẹ́ẹ́pẹ́ wọn ò ní lọ mọ́.
You know say you be my ginger, my moral support, my everything.
Ajé. Oh, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀.
Tinúkẹ́. Kíkẹ́.
Uncle Báyọ̀, ṣe wà?
Tinúkẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ túraká, ṣe rí ilé ayé yìí, Kò sí awáyé má lọ. Gbogbo wa la dágbádá kú, kọ́lọ́ máa fi kú tó yá, kọ́lọ́ máa fi pa wá, kó ṣàánú wa ní ẹ̀túraká. Ẹ̀ màmá náà, màmá ti fẹ́ máa súnmọ́ 70, àmọ́ ti kọjá ẹ̀.
Kí ni mò ń sọ? Kí ló ń sọ?
Mo rò pé yàn kú fún yín ni.
Mo sọ fún mi pé èmi ìjò ríra ní nà. Mo wá kúrò nílé, mo wò pé n bá ti wá bá ẹ̀ store ẹ̀ sìn, pé kí n débi kòkò tún bá mi bá sọ̀rọ̀ ni. Mo wá tún débi, mo bá èmi definitely èmi ìjì ń ríra náà.
Mr. Bayo, ṣó kò ń ṣe pé yàn kú fún yín lẹ bójú jẹ́, lẹ ṣe bẹ́ẹ̀ yẹn, lẹ já mi láyà tẹ̀ ń pe Tinúkẹ́ o, Tinúkẹ́ bí ìgbà tẹ fẹ́ túfọ̀. Èmi ò láìkí orú àwọn reaction òfò báyìí. So torí pé ẹ̀yin àti ọ̀rẹ́ mi ẹjọ́ ní gbólóhùn asọ̀, kò gbé kọ́ọ̀lù yín, kémi àtọ̀rẹ́ mi náà kíjà wa kó dé. Sẹ́mi ni mo gba fóònù lọ́wọ́ yín ni, àbẹ́mi lẹ fẹ́ ni? Lóòótọ́ lóòótọ́ ẹ bá mi sọ̀rọ̀ pé kí n bọ́rẹ́ mi sọ̀rọ̀, ṣé kí n fokùnfà wá sọ́dọ̀ yín ni? Àbí tí bá bá sọ̀rọ̀, ṣé mo máa ẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé mo ti bá sọ̀rọ̀? Ẹ mọ̀ bóyá ọ̀rọ̀ yín náà là ń sọ. Èmi ò fẹ́ gbogbo wàhálà tó le tó báyìí. Ṣé torí ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń sìn kọ́ rẹ̀ tiwa náà pin ni?
Ó bá ti pè mí pé ó wà ń bí.
Will you just shut it? Kí ló mean now? Ó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ń sìn, ó gbé face cap sọnù sórí. Kí ló dé? Kí ló dé tó ń ṣọ́ mi kiri? Mo ní mi fẹ́ mọ́. Ó dé fẹ́ ó fẹ́ báyé mi jẹ́ ni, kí ló ṣẹlẹ̀? Ṣọ́ ara ẹ o.
Ó fẹ́ mi mọ́kẹ́, má ṣe bẹ́ẹ̀. Ah, fóònù easy buy tí mo gbà, torí fóònù ẹ ti bí ò dáa, mo gba easy buy.
Ẹ dákẹ́, ẹ dá ẹ fi proud. Ẹ mọ̀ pé mo bá yín sọ lọ́jọ́ yẹn, kí ló dé tẹ ya wèrè báyìí? Ẹ ti fẹ́ máa jẹ́ kínú bí èmi fúnra mi. Ẹ lè máa sọ̀rọ̀ báyìí náà kéèyàn ò nífẹ̀ẹ́ yín. Ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń proud. A dẹ̀ ti sọ fún yín àti gbà lẹ́nu yẹn, yé sọ bẹ́ẹ̀ mọ́. Ó máa ń bí obìnrin inú ni, ẹ dẹ̀ tún tún sọ. Wọ́n.
Please, let me warn you. Láyéláyé ẹ, tó bá ti wí mi lójú títì, ẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, kó look away, má kí mi mọ́, àmúra rí, ká má pàdé mọ́, ṣó ti understand? Ṣùgbọ́n.
Fóònù tí mo gbà ń computer village.
Fóònù kí n díẹ̀.
Ó ṣe makanaki kó máa gbá, kó gbà láti filẹ̀ fún mi tó fi bá mi padà spread ẹ̀. Ha, ó máa lock ẹ o, ó máa lock fóònù o.
Kí ló dé tó ń threaten ẹ? Kí ló ń ṣe yín?
Mo máa ti sọ first month.
Ó máa lock fóònù.
Now, jẹ́ kí n shock ẹ. Mo ti dash phone ẹ out.
Ah.
Yes. Mo ti wá bigger phone, iPhone 15 ni mo ń lò.
Hey, ah, ah, má ṣe bẹ́ẹ̀, má ń bá sọ̀rọ̀.
Ṣé ẹ ya wèrè? Ẹ lè bá sọ̀rọ̀ fúnra yín lẹ̀ lọ́ ń balẹ̀ ẹ ti lock ẹ, máa lock ẹ. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Èmi ò like gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Kí ló dé náà? Ẹ tiẹ̀ ṣe bí ọkùnrin rárá. Ẹ ṣe máa lock ẹ, máa lock yẹn wá jẹ́ kí ni? Àwọn fóònù táwọn ẹgbẹ́ yín rà nìyẹn. Lójú ara yín sì wá sọ̀rọ̀ méjì, ẹ̀yin ní breadwinner lẹ́yìn, ẹ̀yin ní breadwinner lẹ́yìn. Mo ń wo yín, puff-puff winner nìyín torí búrẹ́dì fẹ́ puff-puff tí ń ní. Nǹkan tí ń bá yẹn máa fẹ́ kú sí díẹ̀ ni. Èwo wèrè gan. Ẹ wo bí ibi tá a bá dé yìí, ẹ fèsì ìyàwó yín, ọ́fíìsì tèmi lẹ́wà.
Ìyàwó ta ni? Ìyàwó ta ni? Tó bá máa fẹ́ ní kò fẹ́, kò ṣe mi o.
Mi ò like wọn láti ilẹ̀, mo manage gbogbo èyí tí mo fi ń bá wọn sọ̀rọ̀ yìí náà, mo ń rọ́jú torí tiẹ̀ ni. Ọkùnrin máa wọ face cap, máa wọ boot, ṣé gbogbo yẹn lèmi láì nínú ooru burúkú yìí? Wọ́n bá bọ́ sọ́ọ̀sì ní tí àní lè dúró tẹ̀lé wọn.
Ṣo ti bó ṣe embarrass mi lójú ọ̀rẹ́ mi?
Tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Ó ti rí àbí? Kò ń ṣe fault ẹ. Èmi tí mo lọ fẹ́ ni ó dẹ̀ warn mi. Get out, let's go.
Lọ bá wọn sọ̀rọ̀ No, wá bó ṣe máa tún for break up. Àwa náà mọ ibi táwọn ọmọ wa máa dé lọ́la. Ẹ lọ jàre, mi báyìí wí.
Ó bó erí. Mi mọ ibi tí mo ti rí ẹ gan. Wọ́n dẹ̀ warn mi pé kí n má fẹ́.
Kò sí nǹkan kan, agídí pọ̀, kò rí àfi bí ẹni tó ń lọ jí, ṣé ń lọ jogun ni.
Jọ, mo lọ síta sí, mo bá gatekeeper mẹ́. Ṣé wọ́n lọ ránṣẹ́? Come, I'm talking to you.
Kíkẹ́, ṣó kò stupid? Jọ, ṣé o lè avoid mi ni? Kíkẹ́, òun tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Má dẹ̀ gé ẹ jẹ o. Mi tiẹ̀ lọ́rọ̀ kan sọ pẹ̀lú ẹ.
Simple question ni mo bèrè lọ́wọ́ ẹ̀. Kí ló dé, kí ló dé tó ká gidi bolẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Démọ́lá! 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 Mo sọ fún ẹ kó kìlọ̀ fún olórí burúkú ọmọ ajá, olórí burúkú ọmọ ọ̀ràn kìnà tó gbé wá sí ìyàwó ẹ̀. Mo ní kó fi mílẹ̀ sáyè mi, kó má ta sí mi, kó má kí mi, kó má pè mí. Gbogbo àrífín tọmọ yìí fún mi, agbára mi ò gbé, ẹ̀mí mi ò gbé o.
Lónà sọ fún mi, Súnkànmí, ṣó ti yá wèrè ni?
Mi ìyá wèrè.
Ó ti yá wèrè, ò rẹ́ni sọ fún ẹ o.
Lọ́nà wo?
Ìyàwó mi ló ń ṣépè fún bẹ́ẹ̀.
Àbọ̀ lórí burúkú ló ń pè níyàwó.
Níyàwó tèmi.
Ní kí ni?
Orí ẹ̀ kórí ẹ ti dàrú.
Orí ẹ̀ wo ló dàrú?
Ó mọ̀ nǹkan tó ń ṣe mọ́ àbí? Démọ́lá.
Kí ni?
Tí n bá larí ẹ mọ́ gírì, mo máa lọ bá bàbá ẹ lọ́rùn.
Màá lọ bá bàbá mi lọ́rùn.
Ó ṣí èrè ni.
Mi ṣí èrè, mi ṣí èrè, because ìwọ ń gọ́ làgbàyà, ìwọ làgbà òṣì. Ṣé kó tó ní ìbọn fẹ́ ọmọ burúkú, olórí burúkú, olóṣù àṣànà yìí wálé? Ṣé èmi máa ń disrespect ẹ báyìí tẹ́lẹ̀ ni? Ṣèmi gbà tó wọlé, tó mú gbogbo brain ẹ, tó tàn ẹ, tó mọ̀ nǹkan tó ń ṣe mọ́, tó sọ ẹ́ di ọmọ kékeré tó kú lágbàlagbà, òun ló jẹ́ kí èmi náà máa rí ẹ fín báyìí. Wo kọ̀bẹ́bì kìlọ̀ fún ní ilé ayé ẹ̀ tó máa fi kú, Tó bá yẹ kó tó máa sọ àyè mi wà náà, tá bá ṣe mistake ara pàdé títì, kó má kí mi, kó má sọ̀rọ̀ ẹnu ẹ̀ sí mi.
Tó bá táyè mi wà, kò lè pàdé ẹ̀.
Ẹ̀mí kò fẹ́ pàdé ẹ̀.
Tó bá táyè mi wà bó ṣe wà yìí, gárà ló máa yà.
Èmi Máa ya garawa, mi lè yáre torí A máa fi pọn mi torí olórí burúkú obìnrin ló ṣe ní kó fàbúrò ẹ̀ pọn mi.
Ó lè yáre. Ọmọ máa fi ẹ̀ pọn mi ni. Ok, sọ fún mi. Ó sọ fún mi. Báwo ló ṣe fẹ́ kó ṣe máa kí ẹ? Sókè kó kúlẹ̀ kí ẹ.
Báwo ni òṣèlú kúnlẹ̀ kí mi? Ṣé mi deserve respect lọ́dọ̀ ẹ ni?
Níwọ̀.
Ṣé gbẹ́lẹ̀ mi àti ẹni?
Ó dà pé o ti ya wèrè. Mo mọ tó ń ṣe.
Kí ló ń ṣe mí?
Ah no, mo mọ tó ń ṣe.
Kí ló ṣe mí?
Olórí burúkú ọmọ tó gbé wálé yẹn tó pè níyàwó ẹ̀ tó dàbí ṣúgùdì yẹn.
Imagine.
Olóńtì ẹ̀.
Imagine.
Ó dẹ̀ máa tì ẹ́ pa because ó ti mórí ẹ̀ sábẹ́.
Ṣo mọ̀ pọ́rọ̀ tó- Òun búyàwó àbúrò ẹ̀.
Kó tó yẹ kó jẹ ó ti jẹ. Kó fọ́kì lọ́jọ́ kókó sí kó mi jọ.
Gbogbo nǹkan ló ti di.
Láti wọ́n.
Ó mọ̀ fẹ́ dìjà o. Ọ̀rọ̀ yìí ti fẹ́ dìjà o. Síbí ń lé.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ ibi tí problem ti wà. Mo ti rí pé olórí burúkú aṣíyèrè tó pẹ̀lú ẹlẹ́gbọ́n mi yẹn, òun ló ń fún ẹ ní God láti máa disrespect mi. Àmọ́ bó jẹ́ kí n force ẹni, gbogbo nǹkan tó bá gbà ni máa fún mi nígbà ó ní disrespect mi torí mi kì í ṣẹgbẹ́ ẹ.
Let me tell you, respect is reciprocal. Gbà fún mú rí nílé, òun ni gbà fún gbàdá lóko. Respect tó bá máa fún ẹ̀gbọ́n ẹ̀, òun ló máa fún mi. Because ìyàwó ẹ̀gbọ́n ẹni, ẹ̀gbọ́n ẹni ló ń ṣe.
Ṣé ń gbọ́ lórí burúkú? Ṣé ń gbọ́ wèrè? Kémi máa respect àbúrò ìyàwó mi. Àbúrò ìyàwó mi ni, kì í ṣẹ̀gbọ́n ìyàwó mi o. Àbí kì í ṣe wọ ni? Mo mú ẹ, mo mú ẹ tẹ́lẹ̀, àbọ̀ ti change ẹni. Wọ́n ò change ẹ náà, mo mú ẹ. Bọ̀ mo dẹ̀ mọ gbogbo plan ẹ. Ìwọ àtọwọn olórí burúkú kan ẹ wò bẹ́ẹ̀ fẹ́ wá dánú ilé ìrú ni. Ọlọ́run ò dẹ̀ nígbà fún ẹ. Máa frustrate ẹ dé level pé ó máa kó kúrò nílé yìí.
Lémi.
Yeah, ó máa kúrò nílé yìí.
Mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. Ṣé bí mo ṣe wà yìí, mo ti gbé ẹni wá. Mo gbé àpótí wá. Àpótí tí mo wá tí wọ́n gbé wá. Mo mú kápẹ́ńtà dání tó bá mi kàn pamọ́lẹ̀ ni. I go nowhere.
Sórí ẹ Sórí àpótí tó ló gbé wá yẹn, tó lọ́kàn mọ́lẹ̀ yẹn, máa fọ́ dànù. Ẹni tó dànù gbé wá yẹn, máa dáná sún. Ó máa kúrò nílé yìí láàrin èmi àti ẹ. Àìsẹ́jọ́ bẹ̀rẹ̀ ni. Ṣolú lórí burúkú ni ẹni.
Olórí burúkú ni wọ́n náà.
Aṣíèrè.
Àṣíèrè ni ẹ.
Orílẹ̀ tó báyìí, ẹ mọ bí popsi mi ṣe ṣiṣẹ́ tó ṣiṣẹ́ owó. Ibi tó Ibi tó kọ́ ìfọwọ́ lọ́kọ̀ ló wọ́ lọ́wọ́ lọ́kọ̀.
Ṣé ọ̀yá wèrè ni? You're mad.
Ẹ̀mí
Ó ti pa mí o. Baby, ó ti lù mí pa o, baby. Sister mi, ẹ kúlé. Sister mi, ẹ kúlé.
Kíkẹ́.
Yes.
Kíkẹ́.
Kí ni?
Sórí gbogbo pálapàla tó rawọ́ lé nínú ilé yìí, o ní láti stop ẹ̀. O ní láti stop ẹ̀. Mi ò ní lajú mi sílẹ̀ kó máa insult ọkọ mi. Ok? Dúró, ṣé mi àti ẹ wà ní ẹgbẹ́ ni? Ṣé mo ń ṣẹgbẹ́ ni? Àbí kí ló fa gbogbo àrífín?
Déwùmí.
What?
Yes.
O lárúkọ mọ́ mi lórí.
Déwùmí, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí mo ti fi sister sẹ́yìn orúkọ ẹ̀, ó jẹ́ kó ní audacity láti máa insult mi, kó máa sọ̀rọ̀ sí mi anyhow. Jọ tán bá jọ bí wa nílé kan náà, tó ń ṣe pé ìyá kan náà ló jọ bí èmi àti ẹ̀. Ṣé mo lè pè é láǹtí ni? Tó bá rí irú mi báyìí níta, bí mo ṣe ga tó nílẹ̀ yìí, jọ ṣó máa ní kí n pè é láǹtí ni? Láyé láyé ẹ̀, mo tún repeat, láyé láyé ẹ̀ tó fi máa kú, tó bá dọ́rú ẹ̀ wò, ilẹ̀ á ga jù ẹ lọ. Nonsense.
Àǹtí mi, ọ̀rọ̀ kan ni mo máa fẹ́ fi tó yín létí, torí gbogbo ọ̀rọ̀ náà kò fẹ́ yé mi, àmọ́ mo mọ̀ pé tí n bá sọ fẹ́yìn tẹ́ jẹ́ àgbàlagbà, ẹ̀ túbọ̀ bá wa tan ìmọ́lẹ̀ sí ju bẹ́ẹ̀ mi ṣe lérò lọ. Mi mọ nǹkan tí Kíkẹ́ jẹ yó tó kàn fi déédéé wò wípé ẹ̀gbọ́n ọkọ mi òun lòún fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ládùúrú gbogbo ọkùnrin tó wà ní gbogbo àgbáyé, Kíkẹ́ àbúrò mi kò rí ọkùnrin tó wù tó lè fẹ́ àfi ẹ̀gbọ́n ọkọ mi. Wọ́n dẹ̀ mọ́rọ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ bí eré bí àwàdà, bí eré bí àwàdà, ìsìn wọn ti wá sọ́ di òun. Mo dẹ̀ ń bá a sọ pé kíní yìí kò make sense. Báwo lèmi àti ẹ ṣe máa jọ fẹ́ ọkọ nínú family kan náà? Kò bójú mu náà, kò bọ́ sí mi lẹ́nu.
Ajá mi ẹran ni, kò tiẹ̀ dá mi lọ.
Ok, ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ń sìn ni wípé ṣé Kíkẹ́ ló ń seduce ẹ̀gbọ́n ọkọ ẹ ni àbí ẹ̀gbọ́n ọkọ ẹ ló ń seduce ẹ?
Èmi ò tiẹ̀ mọ èyí tó kọ́kọ́ seduce ara wọn. But èmi kàn ṣáà mọ̀ yìí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Mo dẹ̀ rí bí ìwà ìdọ̀tí. Báwo ló ṣe máa wá máa fẹ́ ọkùnrin ní family ọkọ mi? Kò bójú mu náà. Ibo ló ti ń ṣerú ẹ̀? Kò tọ́. Mo dẹ̀ bá sọ, kò tiẹ̀ fẹ́ gbọ́ rárá. Ẹ̀gbọ́n gan, àwọn gan wọn ò gbọ́rọ̀ sábúrò wọn lẹ́nu. Àwọn méjèèjì wọ́n fi wọ́n kọ tí kún sí ọ̀rọ̀ tá à ń bá wọn sọ.
Ẹ̀gbọ́n ọkọ ẹ?
Ẹ wo.
So ṣebí kò ṣáà ń ṣọkọ ẹ?
Ẹ wo, àǹtí mi, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, èmi ò mi ò fẹ́ láìkẹ́. Kí ló ń jẹ́ pé kò ṣáà ń ṣọkọ ẹ̀?
No now. Ṣebí nǹkan tó ń sọ pé kí n sọ fún sí ni wípé ẹ o, ibi tọ́sán bá ti dùn o, ẹyọ kan péré ló dáa kéèyàn mú bẹ́ẹ̀ o, kí n ṣáà sọ fún wípé kó sún sẹ́yìn, àbí?
Kò ṣọ́ ìpẹ́ máa bá ọmọ yìí wí.
Má bá wí náà, ṣebí tó ń sọ fún mi ni wípé kí.
No, ẹ̀yin fúnra yín ẹ̀ rí bí ẹni pé nǹkan tó ń ṣe yẹn, nǹkan tí ò dáa ni. Ẹ sọ pé ẹ máa bá a sọ, ṣebí nǹkan tó fẹ́ kí n sọ nìyẹn. Kò ń ṣe pé nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ, mo fẹ́ kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Àti mi àgbàlagbà ní ìnà.
Ok, pé nǹkan tó ń ṣe ò dáa, wípé kò lè fẹ́ ẹ̀gbọ́n ọkọ ẹ o, kó sún sẹ́yìn, àbí? Bó ṣe ń ṣàlàyé fún mi sìn, ó yé mi ju bó ṣe ń sọ yẹn lọ. Màá ṣàlàyé fún un, màá sọ fún un, ṣó ti gbọ́? Màá jẹ́ kó mọ̀ wípé no go area níbẹ̀ yẹn, àbí?
Ọ̀rẹ́ mi, ó ti sú mi, ó ti sú mi, wọ́n ń choke mi, ó ti fẹ́ pa mí. Mi ìmọ̀ kan tí mo lè ṣe. Ó lè imagine tí n bá gbé gbá báyìí, mi ìmọ̀ gbé, tí mo máa wò, mi ìmọ̀ mú, mi ì lè rìn dáadáa mọ́ nínú ilé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ pa mí ni?
Wọn ò lè pa ẹ́, mo tún máa ń sọ fún ẹ. Ìwọ náà má máa ṣe bíi pé o weak. Jẹ́ kó máa mọ̀ pé ó wà nílẹ̀, ó ti decide nìyẹn, decision ẹ nìyẹn, kò sẹ́ni tó lè yí padà. Kí ló lè tó yẹn?
Wo, ó mọ̀ kí mo máa ń sọ fún ẹ pé láti ọjọ́ tí mo ti ń wọ mọ́tò, mi ì wọ mọ́tò tó gbé mi dé bus stop rí. Gbogbo mọ́tò tí mo máa ń wọ̀, ìsídà kó má tóbi tàbí kó má gùn. Wọ́n wá rìnrìn 30 minutes, wọ́n máa já mi lẹ̀.
Láàrin ọ̀nà.
I swear down. Oṣooṣù Démọ́lá, mọ́tò ẹ̀ tóbi, mọ́tò Démọ́lá tún wá gùn. Démọ́lá máa wá drive 2-3 hours, kò tí ì rẹ̀, ó máa drive mi dé bus stop báyìí ni. Kò tún wá ní drive mi dé bus stop lásán, ó máa dúró kí n bọ́lẹ̀.
Ò ń bọ́lẹ̀.
Mo ń bọ́lẹ̀.
Démọ́lá yẹn tó fi lè mú ẹ bọ́lẹ̀, gbogbo ẹni tó fẹ́ gba ìbọ́lẹ̀ lọ́wọ́ ẹ, ikú máa pa ni.
Àmín, ọ̀rẹ́ mi.
Òṣì máa ṣe ni.
Àmín.
Kí ló dé? Àti rẹni tó múyàn bọ́lẹ̀ nu ayé yìí ó pọ̀. Ẹ̀ẹ̀kan ṣoṣo bí ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan ní lifetime lèèyàn máa ń rẹni múyàn bọ́lẹ̀. Jọ ń torí Ọlọ́run, má jẹ́ kí èèyàn kọ́kọ́ gba nǹkan tó múnú ẹ̀ bí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o máa sọ júnù ni. Tó bá dẹ̀ ní ẹ lára jù, bóyá kó fọ́kọ ẹ̀gbọ́n ẹ̀.
Ah, babe, tí má fi lè fẹ́ ọkọ ẹ̀gbọ́n mi, máa gbẹ́nu orí Yomi Hamzat, máa gbẹ́nu sí mic.
Ọ ẹ súnmọ́ mic, gbogbo àwọn ọmọ Nàìjíríà ń gbọ́ yìí, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá lè ti sọ yẹn fún ẹ náà, wàá gbójú ni. Nígbà tó ní ẹ lára oríyàn tó fẹ́ fẹ́, wọ́n ní o má fẹ́. Tó bá fọ́kọ tiẹ̀ gangan kan wo bí o kọ́yàn kọ́kọ́ má níyàn kọ́kọ́ lára, kó ní kálukú ṣe tiẹ̀. Àti pé ìwọ gan torí kàn mí yẹn gan pàápàá, ìyẹn àbúrò ọkọ ẹ̀, ó yẹ kó la orúkọ mọ́ ni. Wàá bẹ̀rẹ̀ sí ń là mọ́, ó ti di ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ìyàwó ẹ̀gbọ́n èèyàn dèrè, ẹ̀gbọ́n èèyàn ni.
Ó ní point o. Ó yẹ kí n demonstrate ni. Okay, máa kàn sọ pé, "Come here, come here."
Ò ní pariwo "Kàn mí báwo ni", kò ní dàbí pé o rude. Tó bá ti pé "Kàn mí báwo ni, ṣó wà dáadáa, kàn mí ṣé", tó bá ti sọ, ó ti máa get ẹ̀ pé, ah, ìyàwó ẹ̀gbọ́n mi rèé, ọmọ yìí ti gbé mi lọ level pé ibi tí mo wà rèé. So bóyá rí nìyẹn.
Okay, Déwùmí nǹkan, máa kàn sọ pé "Déwùmí."
Ah, ṣì fi tẹ̀gbọ́n ẹ lẹ̀, ṣó mọ̀ pé ọ̀rọ̀ ọmọ ìyá là ń sọ? Jẹ́ ká kọ́kọ́ díù ti kàn mí yẹn náà. Tó bá ti ṣe ti kàn mí yẹn, tó kọ́kọ́ bá wọn lójijì, tó ń adjust sí, tó bá yá, tó bá máa fi pé Déhùn mi, wọn ò ní ríro. Ṣó ti yẹ? Ìwọ náà má máa ṣe bí dídìrín. Èèyàn mú ẹ bọ́lẹ̀, wọ́n fẹ́ gbabẹ̀ lọ́wọ́ ẹ̀, ìkàlẹ́ nìyẹn fẹ́ ṣe fún ẹ.
Bọ́lẹ̀ nìkan, ó tún lá ice cream.
Irọ́ ni.
Ẹ ká sàn.
Owó lẹ ká sọ, ẹ ká sọ. A ti pè ní látẹ̀kọ́. Ẹ ti fẹ́ síta, come outside o, come outside. Òun la dúró síta tẹ́ ẹ̀ deliver. Ṣé ẹsẹ̀ lásán lẹ fi deliver ni?
Àǹtí, ẹ ní sùúrù, traffic jam àdúgbò yìí pọ̀.
Wọ́n ní traffic jam, ẹ pẹ̀lẹ́, traffic bread ni mo pè é. Jọ fún mi jáde, àbí traffic butter? Traffic jam máa sọ òyìnbó òfòwò. Kí ló dé? Ẹ bá ti lọ form two Ghana bá yẹ ẹ jẹ́ kíyàn nísìnyí.
Ẹ check.
Òwò nìkan kẹ̀kẹ́ máa lọ, ó ti pé kí máa fẹ́ rù lójú yìí ni. Ṣe bá ti ṣe transfer.
Ẹ má.
Yóò mọ̀ lẹ́yìn o, yóò mọ̀ lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn o, yóò mọ̀ lẹ́yìn.
Àbá ní Kíkẹ́ ṣọ́ àpá.
Kàn mí, mo wà okay.
Kíkẹ́.
Yeah?
Ó pè mí lórúkọ.
Jọ, kí ló yẹ kí n pè é?
Kíkẹ́, ó ń ṣe èrè ni.
Àwọn wo?
Ṣé ò forí gbálẹ̀ ṣá? Ọkọ mi ló lanu gbà tó pè lórúkọ, ó yá wèrè ni. Kí ni tí mo wo pálapàla yẹn? Kí ló ṣe é?
Kí ló yẹ kí n pè? Àbúrò ọkọ mi ni now. Nǹkan tó bá wù mí ni mo lè pè. Deal with it, okay? Excuse me.
Àbúrò iṣẹ́ pè mí lórúkọ tó ń sìn.
Ṣé mo gbá náà?
Ọkọ mi, jọ̀ọ́ ṣáà má bínú sí mi. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn mi ni mo fà á, má bínú sí mi.
Babe, o ò fa anything. Àbúrò ẹ̀ kò fẹ́ rude ni.
Bíbí èmi ni mo fà á. Tó bá jẹ́ pé mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe ni, orí ẹ̀ máa ti set. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ játijàti yẹn, tó bá jẹ́ pé mo ti fún ní fọ̀tí àbí mo ti fún ní ìgbárùn ni, orí ẹ̀ á pè.
Seriously, babe, mi ì bínú sí ẹ torí pé o ò fa nǹkan kan. Sórí olórí burúkú àgbàyà tó pera ẹ̀ ń Démọ́lá yẹn tó níwọ̀n ẹ̀gbọ́n mi, òun ló ń fojú mi rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Òun ló ń fa rẹ́dẹ̀rẹ́dẹ́ wá sínú ilé yìí. Nǹkan tí máa dẹ̀ fojú àwọn méjèèjì rí. Ara tí wọ́n gbọ́ àkọ́. Babe, dìde. Babe, sórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣèmi nìkan ló ń ṣẹlẹ̀ sí. Ó jọ ń ṣẹlẹ̀ sáà méjèèjì ni. Ẹ̀gbọ́n mi lè ló ń fa rubbish wá bá wa, kì í ṣèwọ.
No problem, àjọ máa tákù wọn náà ni. Ṣọ lórí àwọn yìí ni.
Bẹ́ẹ̀ ni, àní gbà fún èmi náà dẹ̀ tún máa bẹ̀ wọ́n náà pé kí wọ́n náà má bínú.
No, it's fine.
Ẹ wo àǹtí mi, ẹ bá mi kìlọ̀ fún Kíkẹ́ o. Ẹ bá mi pè é, kẹ bá mi bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kẹ bá mi kìlọ̀ fún dáadáa o. Torí tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀tàn, ó ṣeé ṣe kẹ má dààmú mọ́.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Jù bẹ́ẹ̀ lọ, kí Kíkẹ́ kó lórí láyà, kó máa rí mi fín nínú ilé ọkọ mi. Nítorí pé àwọn kan ti sọ yìí pé kó máa jó lọ, àwọn wà lẹ́yìn. Ṣé mi àti ẹ̀ wà nù ẹgbẹ́ ni? Ìgbà tó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń larúkọ mọ́ mi lórí, mo fi yẹn ṣoṣùn, mo fi para.
Ó ṣe kí ni?
Ah, sista mi, àǹtí mi, Kíkẹ́ ń la orúkọ mọ́ mi lórí.
Ìyẹn Kíkẹ́ lọ́mọ tèmi náà.
Ó máa sọ̀rọ̀ sí mi ṣákaṣàka, ó máa bú mi játijàti nínú ilé yìí, nínú ilé ọkọ mi, ilé tí mò ń mú ẹ wá. Ilé tó jẹ́ pé èmi ni mo mú ẹ wá sí bíbà yìí. Nítorí pé o ti wá ń fẹ́ ẹ̀gbọ́n ọkọ mi, ó wá bẹ̀rẹ̀ sí ń gún mi gàlégàlé nínú ilé. Á sọ̀rọ̀ sí mi játijàti. Ṣé tí ẹ wá rí kò wá fi mọ́ níbẹ̀ o. Eléyìí tó wá dùn mí tó ń ṣe tí mo fi sọ pé mo fẹ́ fọ̀rọ̀ ètò ilé tí òní pé ó ń pọkọ mi lórúkọ, ó dẹ̀ rìn fún.
Ó ṣe kí ni?
Ó ń pe ọkọ mi ní orúkọ, ó dẹ̀ máa rìn fín, ó máa sọ̀rọ̀ sí, ó
Dá padà, báwo ló ṣe máa pọkọ ẹ lórúkọ?
Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ Kíkẹ́ ni?
Kíkẹ́ pọkọ ẹ lórúkọ.
Ṣé mo nǹkan tó dùn mí ni pé àwọn tó jẹ́ mọ̀lẹ́bí, kò ń ṣe pé bóyá mo ní problem nílé ọkọ mi, kò ń ṣe pé bóyá àwọn àbúrò ọkọ mi wọ́n fún mi ní problem, àbúrò tèmi gangan ló ń fún mi ní problem nínú ilé ọkọ mi. Ṣé mo ti jẹ̀bi pé mo ní pé òkè Kíkẹ́ kó máa wá bíbà yìí o, kó máa wá bá mi ṣeré? Ṣé tó bá jẹ́ pé mo mọ̀ pé nǹkan tó máa yà rẹ̀, ṣé mi ò ti ní lejúmọ́ látilẹ̀ kì í má jẹ́ kó mọ̀nà bíbà yìí?
Ẹ ó dàbí pé òun sọ wípé àwọn kan ló dàbí pé wọ́n jọ àwọn wo nìyẹn.
Èmi ò mọ, mi ì mọ àwọn tó ń kọ, mi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Nǹkan tí mo mọ̀ ni pé ẹ bá mi pè, kẹ bá mi bá sọ̀rọ̀.
Ibi ló máa dé bá mi. Ibo ló lọ?
Èmi ò mọ̀, ó ti rìn lórí ẹ̀ lọ, ó ṣe máa ń rìn gbèrègbèrè kiri yẹn.
Déwùmí! Déwùmí! Jọ, ṣo fẹ́ sọ fún nǹkan bí mo yẹ pẹ̀lú látàárọ̀ yìí? Wọlé.
Ṣe ṣàgbákò etí ni wọ́n dẹ̀ pariwo Déwùmí, Déwùmí, Déwùmí. Kí ló ṣe yín?
Kí ló ṣe ẹ́ gangan? Jọ nítorí Ọlọ́run, kí ló ń ju ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tó gbé ẹrù mi sórí tó bẹ̀rẹ̀ sí rù kiri tó ń ọ̀kẹ́ up and down? Kí ló dé? Wọ́n lọ lọ́rùjọ́ mi fún àǹtí. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ? Jọ nítorí Ọlọ́run, má pa mí o, fi mí sílẹ̀ o. Kí ló dé? Wọn fọ́kọ ni mo fọ́kọ ni. Ọkọ mi jẹ́ Dáúdù ló jẹ́ Dáúdù ni. Ah ah, èmi ló fọ́ bomú fún.
Ó tó jàre. Kí ló dé? Ó jẹ́rú ni. Kí ló dé tí gbogbo ẹnu ẹ ń bù tí báyìí? Gbogbo ẹ̀rọ òrùn bí
Ṣẹlẹ̀? Ọmọ mi gọ́tà ni. Mo fẹjọ́ ẹ̀sùn, mo fẹjọ́ ẹ̀sùn náà nìyẹn. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó lè ṣe mẹ́wàá. Ẹ ó rùn bí irú ló ṣe sí èmi. Bó ṣe sí èmi yẹn, tó bá gbabẹ̀ lọ́ńkọ́, kí ló dé? Gàràgàrà ẹ̀ tiẹ̀ pọ̀ jù. Wọ́n ń bá ní tọkọ fa ní tọ́ya ni. Ah, ìwọ ló máa kọ́kọ́ rí lẹ́gbọ̀n ni. Wá jẹ́wọ́ fèmí, ṣó fẹ́ máa ṣe ẹ̀gbọ́n ọkọ ẹni? Àbí kí ni wàhálà ẹ̀gbọ́n nínú ilé yìí? Kí ni problem ẹ̀ tó nà ọmọlọ́mọ lára? Wọ́n bí dáadẹ́ ò lè jà, àmọ́ ó lọ̀rẹ́ tó gbójúlé. Gbogbo bó ṣe ń fún sí yìí yẹn, bí ìgbà tó yẹ kó fẹ́ wọnú ẹ̀, ó ṣe fèsì èmi kò jẹ́ kọ́wọ́ ẹ̀ kan kó tiẹ̀ ṣèṣì kàn mí. Tó bá gbé ẹdẹ emergency pa mí. Ọlọ́run.
Ok, ìwọ lẹnu ẹ gbọ́rọ̀ àbí?
Èmi ni mouthpiece.
Ìwọ ló fẹ́ bá gbèjà, wọ́n ló lùgbèjà àbí? Ẹ ṣúkú ṣẹta, ìwọ ló fẹ́ bá gbèjà. Aya shoemaker, ẹ kò sí wàhálà, ìwọ ni màá fi ṣe pàṣọ fún ọ.
Ọ̀gá lọ́jàre, ó ti máa ń dánnu jù. Gẹ́gẹ́gẹ́, kí ló fẹ́ ṣe? Wá Òun ló lè máa halẹ̀ mọ́ o.
Kí lè fẹ́ ṣe?
Ṣọ̀rẹ́ mi, my dear, mi ò gba abẹ́rẹ́ mi tán. Gbogbo bíi tó bá rí, kì í ṣe gbẹ́rẹ́ o, vaccine wèrè ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Mọ̀kọ́ tó ń ṣe o, mọ̀kọ́ tó ń ṣe o.
Kò sí wàhálà, sórí gbogbo wèrè orí ẹ̀yẹ mi máa bẹ́ẹ̀ sọ kalẹ̀.
Kò sí wèrè.
Yàrá ìjẹ́ ẹ̀ ló wá bá mi ò rò pé ó ròyìn mi fún ẹ ṣá.
Pé kí ni?
Wọn ò sọ fún ẹ, wọn ò gbé ẹ débẹ̀, wọn ò já ẹ tán, wọn ò já ẹ sí, wọn ò rẹ́ ẹ sí rárá.
Wọ́n sọ. Wọ́n lò jù báyìí. Wọn ò jù báyìí náà lọ.
Níyẹn ìwọ náà, Ọlọ́run máa ń gbọ́, nǹkan máa ṣe ẹ́.
Ọlọ́run. Mẹ́wàá máa ṣe ẹ́.
Ajé, nǹkan máa ṣe ẹ́.
Mẹ́wàá máa ṣe ẹ́.
Kó tó kúrò mí báyìí, ọ̀fọ̀ máa ṣe ẹ́.
Wọ́n máa ṣàgbákò Mọ̀kọ́ tó ń ṣe.
Bó o ṣe wà yìí. Tí n bá dé tán, Ọlọ́run bá ń gbọ́, ò ní lè dúró wò mí. Ṣòro advice tí màá fún ẹ, baby girl, òun ni pé kò rọra fẹsẹ̀ wọ́ọ́rọ́wọ́, kò rọra fi rìn bọ́ta.
Lọ níbo?
Sórí bó ṣe wọlé wọ́ọ́rọ́wọ́, rọra fẹsẹ̀ rìn bọ́ta wọ́ọ́rọ́wọ́.
Ọ̀gá bọ́lẹ̀ bẹ́ẹ̀ kò sí tọ́jú bẹ́ẹ̀ ọ̀rẹ́ ìwọ má sàn kankan.
She's going nowhere.
Fi mí sílẹ̀, mo ti wà ń bí. Gbogbo ìyà tó jẹ́ tó gbó hahaha yẹn ó ti tó. Ẹ jẹ́ kí n take over. Wá ń bí, kò sí nǹkan tó ń jọ pé èèyàn kan máa lọ. Ibi báyìí ni mo máa dúró sí.
Kò sí wàhálà.
Àní kò sí bàbá ńlá bàbá ẹni tó máa lé mi kúrò ń bí báyìí. Ìdí ẹrù mi kọ́, ṣùgbọ́n mo ṣàtójú ràn, mo mọ̀ọ́mọ̀ ni.
Ẹ àyọjúrò yẹn náà ló máa ba tiẹ̀ jẹ́.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Eléyìí náà ló máa fi ṣàṣemọ́.
Níbo?
Tó bá ti pẹ́ tó ti ń lọ bá wọn gbèjà, o gẹ́ẹ̀tì amọ́rú yìí, irú yín wọ́n máa ń fi yín kọ́bọ́dì lọ jà ni. Tó bá ti pẹ́ tó ti ń ṣe ajé, Ọlọ́run bá ń gbọ́ sí tí eléyìí ló máa fi ṣàṣemọ́.
Ọmọ, kò sí Kò sí Kò sí
Eléyìí ó máa fi pàtàn. O ò lè fara rẹ lọ bíbà. Sórí bó ṣe wà, ó ti ṣiṣẹ́, ó ti ṣílé wọ̀, kódà gan ti ṣílẹ̀ tẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ Kí ló fẹ́ Kí ló fẹ́ ṣe?
Mò ń bọ̀, mi ò tí ì dé.
Kò lè ṣe anything, ẹnu ló ń dán.
Kò lè ṣe kankan, ẹnu ti pọ̀ jù. Ọmọ ọ̀tá lẹ́gbọ́n ẹ̀ ìjọba fowó tọ́ yín.
Kò lè ṣe anything.
Ah, olórí
Oko ló ti wá.
Irọ́ irọ́ o.
Sọ pé bóyá rí leléyìí.
Báwo ló ṣe rí
Wá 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 o. Kì í ṣe bí kitchen utensils o. Kitchen utensils kan leléyìí o.
Báwo wá ni?
Weapon leléyìí o.
Lẹ́yìn ẹmú rẹ̀.
Ní ìmọ̀ báyìí náà.
Lẹ́yìn ẹmú rẹ̀. Ọdún máa ń gbé pa bí iyán.
Ìmọ̀
Ọ̀rẹ́ ọ̀rẹ́
Olórí burúkú ló ń bá gbé o. Mo ẹ́ o, mo ẹ́ o, má gbàdé. Jẹ́ kí n fọ́
Ẹ̀kọ́ tí wọ́n rà àyà ni mo fẹ́ kú tẹ́lẹ̀, abẹ́ni máa mú lọ sí.
Calm down, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run máa balẹ̀ ọba jẹ́.
Déwùmí sí ya wèrè.
Gbogbo tó ti lò yẹn náà, ó ti fi ṣọlú fi mọ́. Fi ṣọlú fi mọ́ sẹ́.
Calm down now, kí ló ṣẹlẹ̀? Ta lélẹ́yìí náà?
Mo gbà mí ọkọ mi. Olórí burúkú àbúrò mi màá lọ lọ gbá síwì wálé kó máa sọ̀rọ̀ sí mi nínú ilé ọkọ mi.
Ìwọ ló lọ mú yọ̀ wálé wá báyàwó mi.
Déwùmí ya wèrè ni o.
Ìwọ tiẹ̀ pélé ilé náà náà.
Kí n pa yín, kí n fi lẹ̀.
Ọ̀rẹ́ mi má filẹ̀.
Fi ta nílẹ̀. Máa fi weapon yìí, bóyá kẹ́mi náà fi dẹ́ bọ́ ẹ̀.
Kò fi ṣe kí ọ̀hún kó bọ̀rọ̀. Òkú máa kú rẹ̀. Òkú tó fi sábà pa ni o dẹ̀ máa kúrò ní. Níbo àṣẹbọ̀ ọ̀la lókè mi ò tẹ̀ wá lọ́wọ́.
Déwùmí.
Ó ti wọnú àárín o.
A máa ń gbọ́rọ̀ ẹ lówe, ó máa ń lárọ́ ni. Ṣé bá ṣe máa jókòó sábà máa wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Èmi náà mo ń try láti ṣe nǹkan sí i. But mo feel pé bóyá nǹkan tí máa lè handle ni. But kémi náà máa pàrọ̀ fún, ó ti sú mi. Like, mo ti ṣe gbogbo nǹkan tágbára mi ṣe, ó ti yọ lẹ́mìí mi.
Babe, ó ti fẹ́ máa sú èmi náà. Àǹtí mi tí mo dẹ̀ lọ fẹjọ́ sùn, tí mo tiẹ̀ rò bóyá wọ́n máa rí nǹkan ṣe sí. Àwọn náà ò rí nǹkan kan ṣe sí.
Àǹtí náà rí nǹkan kan ṣe sí. Okay.
Ah, babe, mo máa rò nǹkan kan sí.
Kí ló rò?
Àbí ṣé ká ní kan jí gbé ni? Kí ni, kò sí big deal bẹ́ẹ̀ náà. Máa arrange fáwọn boys nísìnyí, wọ́n máa palẹ̀ ẹnu street.
Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ká ṣe tó tó yẹn. Mo mọ̀ pé àbúrò ẹ̀ ni ànírógun níbo ló lọ.
Má jẹ́ ká ronú bẹ́ẹ̀, má jẹ́ ká wo ìwà tó mọ̀ ní wù káà náà máa fi ronú bí ẹni tí ò mọ̀ lọ́hùn. Àmọ́ sórí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tá bá máa pa òkété, ojúṣe ẹ̀ là kọ́kọ́ ń dí. Sórí Démọ́lá torí ẹ̀ ò pé yẹn gangan ni màá finá mọ́. Tí bá finá mọ́ Démọ́lá, Démọ́lá máa mọ bóyá máa lè jáde nílé, torí òun ló mọ bó ṣe wọnú ilé oúnjẹ ló máa mọ bóyá máa lè jáde. O get?
Alright, no problem, but in that case, ká tètè mọ bá ṣe máa act fast.
Gbogbo ẹ̀yin sọ, ọ̀rẹ́ yín ò máa jọ èmi lójúmọ́. Ọmọ tó jẹ́ pé ṣe ló tún lọ mọ́ ọ̀rẹ́ ẹ̀ kan wálé, òun ni Kíkẹ́ lèmi ń pè láṣà, àṣẹ àṣà nìyẹn. Ẹnu yẹn mú ju. Bó ṣe ń búyàwó mi ló máa fi bú ránṣẹ́ sí mi, bó ṣe ń búyàwó mi ló máa fi bú ránṣẹ́ sí mi. Ṣe ni wọ́n á wò bẹ́ẹ̀ nípa àlejò ní mí nínú ilé yìí.
Níyẹn Kíkẹ́ náà. But change is only constant ní tòótọ́ o. Níyẹn Kíkẹ́ tó yẹ pé tabadé ló máa kúnlẹ̀ ṣoṣooṣo báyìí lábá wọlé.
Kíkẹ́ gbà. Kíkẹ́ ìgbà kan. Ẹ jọ, ṣé kìí ṣe pé ẹ ń rò pé ẹ bá rí Kíkẹ́ kó pè yín bọ̀dà? Ẹ má rò ó, ẹ kúkú mọ̀ pé ẹ ti dẹgbẹ́ straight.
Ó dà pé ẹ̀ ń ṣeré ìwà àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. So tó bá rí wa, ó fẹ́ pè wá lórúkọ. Ẹ náà sọ fún mi, màá rí Kíkẹ́ ń sìn. Àwọn akíkẹ́ báwo ni òun náà sọ wípé o Ayọ̀bá mi báwo ni àyè kéde. Ṣé mo tọrọ àrífín lọ́wọ́ ẹ̀ ni? Ṣé mo tó stẹ̀rì ni? Ṣé mi jẹ́gun ẹ̀ ni?
Ẹ mà advice máa fún yín. Ẹ kúkú mọ̀ tẹ bá ti rí Kíkẹ́, ẹ kúkú kà á kún pé ẹ mọ̀ rí. Torí wípé Kíkẹ́ tèmi sọ yìí, Kíkẹ́ kan náà ni o. Kò ní kí yín dèkó tó máa lo ẹ fún yín. Síbẹ̀ tó bá kí yín ló máa lo ẹ fún yín.
Kò tí ẹ lè débẹ̀ yẹn nítorí pé èmi gan gbé sàrà tèmi kọjá mọ́ṣáláṣí. The best thing ni pé mi ò ní délé yín mọ́. Torí mo ṣe wò tí má ti kúrò bílẹ̀ ní báyìí kò pọ́ sí ìwé padà sí mi mọ́. Torí mi jẹ́ kọ́mọkàn rí mi fín.
Ọ̀rọ̀ díẹ̀ ló máa ń sọ. Ó máa torí pé àbúrò ìyàwó mi kan ó ń ṣe kinní kan sí òní débi mọ́. Ẹ jọ torí pé Kíkẹ́ ń sìn ó kò ní kí yín àbí ẹ̀ ń rò pé ẹ̀ ń wá òun kúkọ lọ́wọ́ Kíkẹ́ ẹ̀ wá ní wá sọ́dọ̀ tèmi mọ́.
Bọ̀bọ̀ kó tó di stage yẹn mi ní wá síbí mọ́. Ah, mi lè jẹ́ kọ́mọ kan rí mi fi má tàgbà mọ́lẹ̀ wà ńlẹ̀. Níbo ọmọ àjẹká
Bọ̀dá má parọ́, ìyá ń jẹ mí nílé bàbá mi.
Kí ló ń wò tó fi débẹ̀?
Bọ́bọ́ olówó lọ gbalé.
Kí n fi lé bàbá mi lẹ̀ kí n lọ gbalé.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ ń ṣeré pa.
Ok, o fẹ́ fi ṣe ní mi ò lè wá kú kan lè joyè lé bàbá mi.
Kí lẹ̀ ń sọ yìí?
Wọ́n á pa ẹ́, wọ́n á pa lé bàbá ẹ̀. Tọ́ bá pa ẹ́, tọ́ wọ́n á ta lé bàbá ẹ̀. Ìyẹn tiẹ̀ ti gbalé mọ́ yín lọ́wọ́, má wọ̀rí, má wọ̀rí. Ilé kíkẹ́ eléyìí o.
Mi ìmọ̀rú àtẹ́gbọ́n mi wù. Tí obìnrin bá tiẹ̀ wá wù wọ́n fẹ́ pé yẹ wọ́n fẹ́ fẹ́ yàwó, wọ́n dàgbà láti fẹ́ yàwó. Ṣèbí wá lè wá wá yàwó wọn tí wọ́n síwájú. Ẹ wọ́n lọ fẹ́ yàwó wọn ta náà, kì í ṣe bí àbúrò ìyàwó mi ló yẹ kó fẹ́. Ìwà ìdójútì pátápátá ló ń wù yẹn tó ń dẹ̀ mọ̀. Tàbáwí taláìwì ìyẹn náà kò sí nǹkan tí ò kì í pera ẹ̀. Ó máa ní ẹ òun ni ìyàwó Dáúdù, òun ni ìyàwó olórí ilé, ọkọ òun ni àkọ́bí kinní kan, ẹ kò sí nǹkan tí ò tẹ̀ kí n fi wá wé èmi àti ìyàwó mi.
Ẹ máa gbà mí o, sáà máa sọ pé ayédáyé àlàjù ni ká máa fojú egbò tẹ́lẹ̀. Ìyẹn ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ẹ máa gbà mí kẹ́ Ọlọ́run. Ibo ní láyé wọn à ń lọ báyìí?
Ilé ayé ò lọ ibì kankan, àwọn èèyàn tá a wà ní ẹ̀ là ń tì bó ṣe wù wá o, because ó fẹ́ lè ní ká máa pọ́n òun rìn nínú ilé yìí. Ìbádẹ́ lọ bá èyí tó jẹ́ ẹ̀gbọ́n Bọ̀dá Adémọ́lá, á sọ pé mi rí ìyàwó òun fín, èmi ò mọ̀ pé ìyàwó bọ̀dẹ́ ẹni bọ̀dẹ́ ẹni náà ni.
Ayé má ti wá bàjẹ́, ìyẹn Démọ́lá.
Ẹ̀gbọ́n ti gé tiẹ̀ lọ.
Kí lẹ fẹ́ sọ ilé ayé dà kò lè gbọ́ nǹkan kan.
Ah ah. Bàbá kékeré, ẹ̀rú lẹ ṣe. Ah, bọ́ ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa. Èmi àti ń sì sọ̀rọ̀ lánàá, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ ń bọ̀ lẹ́nu.
Lóòótọ́, mo ní mo bọ̀ bíbá yìí. Wọ́n lágbà kí wà lọ́jà kó rẹ̀ mọ̀ tuntun wọn. Torí tiẹ̀ náà ló ti wá bíbá ẹ̀mí náà ló dẹ̀ tìrì.
Ó ti wá fẹjọ́ mi sùn yín àbí?
Ó ti wá fẹjọ́ sùn mí. Ìgbà tí wọ́n tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó lè wá fẹjọ́ sùn mí. Ìgbà táàbúrò ẹ̀dẹ̀ tó wá fẹjọ́ sùn mí yẹn, òun ló jẹ́ kí wọ́n wá bíbá.
Tó bá jẹ́ ti yẹn, ẹ má bínú. Pé mi wá bá yín kí n wá rìpọ́tì ẹ̀ fún yín. Èmi ò rò pé ọmọdé ló ń ṣe ni. Tó bá yá orí àpè, dẹ̀yìn ìyàwó ẹ̀ tó ń tì tó ń ṣe rádaràda, tó bá yá mọ̀ tún yàtọ̀ sósì.
Ìwọ àtàbúrò ẹ̀ torí obìnrin ẹ bá yín jà, ẹ wá sọ ayé dọmọ inú àwùsá Démọ́lá.
Dádì, èmi ò bá wọn jà, àwọn ọlọ́kàn wà bẹ́ẹ̀ nítorí ẹ ò pé wọ́n wà bí àgbàyà ni.
Ìwọ ní sùúrù, ẹgbẹ́ ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Ẹ̀gbọ́n torí wọn ò pé ńkọ́ ságbàlagbà nìyẹn ni.
Ẹ̀yin ọmọ yìí níbo lẹ bá ilé ayé yìí?
Ara kan tí mò ń sọ lẹ́rìí yẹn, gbogbo eléyìí tó ń ṣe yìí ń sìn torí pé wà lórí ìjókòó ni.
Tájèmi àti ẹ̀lájọ dúró wọ̀nà wọn kò ní bá mi sọ. Kò tó bá sọ̀rọ̀ òṣì níbi tó jókòó sí yẹn, màá gbé ńlá fún un.
Ìwọ náà wò kí ni ìyàtọ̀ náà méjèèjì?
Ok.
Mo wà níwájú ọtún sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ẹ má bínú.
Ẹ má jẹ́ kó bèrè ìdá yín nínú. Ẹ ibo lẹ́ ń bá lé ayé lọ? Démọ́lá ní sùúrù fàbùrù ẹ̀. Ẹ tó o bá ní làákàyè tí làákàyè bá kẹ́ ìwọ tó jágbàlagbà ńkọ́? Fàbúrò ẹ mọ́ra.
Ọmọ yẹn lè ń ṣe bí ọmọ ìyá Haúsá ni.
Ọmọ ìyá òun ló ń ṣe bí ọmọ yìí ń ṣe bí ẹ̀gbọ́n dáadáa.
Ìwọ ní sùúrù fẹ́ gbẹ́ ẹ̀.
Mi lè ní sùúrù fún wọn. Àgbàlagbà tí ò bá mọ̀ wá wù, èèyàn máa ń jẹ́ kó mọ̀ pé kò mọ̀ wá wù ni.
Ṣe àpárá ohun tí mò ń sọ nìyẹn. Kí ó máa rí ìyàwó mi fín. Ṣé kò mọ̀ pé ìyàwó ẹ̀gbọ́n ẹni ló ń ṣe nà ó? Báwo ni mo máa rí ìyàwó mi fín tí mo lè máa gbà yẹn fún ẹ?
Jẹ́ kí n sọ nǹkan.
Ṣé ń gbọ́ láìsí burúkú
Ibi tí Yorùbá dé bá ẹ̀yin lẹ́bàá lé ayé yìí jẹ́ o. Bó ti wù kó kéré tó ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ rí fín.
Mo tún jù lọ.
Kó má tiẹ̀ tó yàwó ẹ̀ lọ́jọ́ orí gan, ẹ̀yin ọmọ yẹn má bàṣà Yorùbá jẹ́. Ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ rí fín.
Màá bá ìyàwó mi sọ̀rọ̀. Abẹ́rẹ́ sì máa lu bàbá ọkọ mi fún un. Ládàá pé yẹn máa wà bẹ́tà bàbá ọkọ mi.
Bàbá ọkọ mi onímàálù.
Ok, yẹn náà bẹ́tà.
Bàbá ọkọ mi.
Ayé má ti bàjẹ́. Démọ́lá, máa ní sùúrù fàbúrò ẹ̀.
Sir. Mo ti gbọ́.
Ṣùgbọ́n ọ̀tún sọ fẹ́ ṣùgbọ́n mo sì wà lórí ilẹ̀ àlàyé yìí o, nǹkan kò ní ṣe ẹ̀yìn.
Ok, nǹkan tó yẹn ń tọ́lá sọ fún mi sí kí n máa ní sùúrù fábúrò mi pé àgbà ló máa ń gbà.
Wà á ní sùúrù fàbúrò ẹ̀, iwájú lọ.
Oh, àgbà ló máa ń gbà ṣíìtì àbí?
Nǹkan tẹ̀mí sọ, má jẹ́ kó bìnrin ìgbà yín ni. Bàbá yín tó sì láyé mọ́ yín ò ní kẹ́ wá sọ ayé dídàkudà.
Mo ti gbọ́ sà.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Mo ti gbọ́.
Ṣùgbọ́n ọ̀kan tí mo sọ fún mo fọlọ́run bẹ̀.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan ní kí n fà á mọ́ra. Wo Ọlásùnkàn mo ti ṣẹ̀rí kí mo ń fà á mọ́ra ń sìn.
Ẹ̀gbọ́n ẹni, ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni torí obìnrin. Àwọn tó rọrùn ẹ̀fọ́ fún jẹ gan-an tí wọn ò tó lè yìí.
Ẹ wo.
Má máa ní sùúrù.
Ẹ wo.
Fọlọ́run bẹ̀ Démọ́lá sọ ti gbọ́.
Mi ò fi máa bá yín, mi ṣe ń wọlé bọ̀ tèmi ni. Bóyá tí n bá ti freshen up tán, màá padà yọjú sí i, mò ń bọ̀.
Òun náà ńkọ́?
Òun náà ńkọ́? Ó ti rìnrìn òṣì lọ. Akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. Ṣé irú yẹn máa jókòó sílé?
But Kọ́mi, ọ̀rọ̀ Kíkẹ́ tó ń sọ yìí, ó difficult for me láti believe. Kíkẹ́. Ṣé kò kí ń ṣe Kíkẹ́ wa yìí náà? Kíkẹ́ tí gbogbo wa mọ̀ tẹ́ pé tó bá rí wa, ó máa yọ̀ mọ́ wa, á sáré kúnlẹ̀. Kọ́mi, mi doubt ẹ o. Not as if pé bóyá mò ń doubt ẹ bọ́ kúrò mẹ́.
Kíkẹ́ ìgbà kan nìyẹn. Kíkẹ́ ti change nsìn. Kíkẹ́ fún alára ẹ̀ bó ṣe wà yẹn. Tí bá ń rìn nínú ilé, ó lè lóun fẹ́ gbígbájú fún mi. Ìyá ń ṣe jẹ́jẹ́ nínú ilé mi ìfẹ́ wàhálà.
Owó kò gbọdọ̀ jẹ́ àbúrò ìyàwó mi. Tó bá jẹ́ màá nà tẹ̀, màá ti nọjú ojú àti apá kànákànná ni o.
Gbogbo ọ̀rọ̀ tí wọn náà sọ lẹ́yìn. Wà á ná ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ṣé òun advice ẹ̀ kó ná ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni? Ó jẹ́ kúrò mẹ́. Ọ̀n sọ ọdún nǹkan bẹ́ẹ̀.
Wọ́n tèmi kọ́ rẹ̀ ni pé ọ̀rọ̀ Kíkẹ́ yẹn kíyàn kọ́ fi sẹ́nu kíyàn dákẹ́.
Ẹ bá tún jẹ́ ká wò báyìí. Ó má lọ jẹ́ pé ẹ̀yin náà ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe fún tó ń bí nínú. But èmi bá wò pé bẹ́ẹ̀ kí n bá sọ̀rọ̀, ẹ mọ̀ kó sì like èmi díẹ̀. Bẹ́ẹ̀ tí n bá bá sọ̀rọ̀, ó máa gbọ́.
Má dán wò, kò sí nǹkan kan tó ń ṣe Kíkẹ́. Agbára ló ń gun Kíkẹ́. Ó mọ̀ pé tọ́wọ̀n èèyàn bá wà tí wọ́n báyìí tí dépò agbára nìkan lẹ máa fi pé èèyàn gidi ni wọ́n. But agbára bá dé tán, ìwà wọn gangan lọ́mọ máa ṣẹ̀ṣẹ̀ wàá wù tán máa ṣó pé ah, irú bàbá yìí ni mo ní. Agbára ló ń gun Kíkẹ́. Ó fi pé torí pé òun fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi làkọ́bí, so nǹkan tó ń bá ṣe àṣegbé, nǹkan tó ń ṣe Kíkẹ́ nìyẹn, kò sí nǹkan mi.
All the same, èmi á bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Má tẹ̀. Mo ní kó má tẹ̀ ẹ́. Ọ̀rẹ́ ó le jù bẹ́ẹ̀ lọ.
Mo máa bá Kíkẹ́ sọ̀rọ̀.
Ẹ fi Kíkẹ́ lẹ̀ sáyé ẹ̀.
Awọ mi.
Jù.
Òun náà ńkọ́?
Òun náà ńkọ́? Ó ti rìnrìn òṣì lọ. Akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. Ṣé irú yẹn máa jókòó sílé?
But Kọ́mi, ọ̀rọ̀ Kíkẹ́ tó ń sọ yìí ó difficult for me láti believe. Kíkẹ́. Ṣé kò kí ń ṣe Kíkẹ́ wa yìí náà? Kíkẹ́ tí gbogbo wa mọ̀ tẹ́ pé tó bá rí wa, ó máa yọ̀ mọ́ wa, á sáré kúnlẹ̀. Nǹkan mi doubt ẹ o. Not as if pé bóyá mò ń doubt ẹ bọ́ kúrò mẹ́.
Kíkẹ́ ìgbà kan nìyẹn. Kíkẹ́ ti change nsìn. Kíkẹ́ fún alára ẹ̀ bó ṣe wà yẹn. Tí bá ń rìn nínú ilé, ó lè lóun fẹ́ gbígbájú fún mi. Ìyá ń ṣe jẹ́jẹ́ nínú ilé mi ìfẹ́ wàhálà.
Owó kò gbọdọ̀ jẹ́ àbúrò ìyàwó mi. Tó bá jẹ́ màá nà tẹ̀, màá ti nọjú ojú àti apá kànákànná ni o.
Gbogbo ọ̀rọ̀ tí wọn náà sọ lẹ́yìn. Wà á ná ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ṣé òun advice ẹ̀ kó ná ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni? Ó jẹ́ kúrò mẹ́. Ọ̀n sọ ọdún nǹkan bẹ́ẹ̀.
Wọ́n tèmi kọ́ rẹ̀ ni pé ọ̀rọ̀ Kíkẹ́ yẹn kíyàn kọ́ fi sẹ́nu kíyàn dákẹ́.
Ẹ Bá tún jẹ́ ká wò báyìí, kó má lọ jẹ́ pé ẹ̀yin náà ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe fún tó ń bí nínú. But èmi bá wò pé bẹ́ẹ̀ kí n bá sọ̀rọ̀, ọmọ kó sì like èmi díẹ̀, bẹ́ẹ̀ tí n bá bá sọ̀rọ̀, ó máa gbọ́.
Má dán wò, kò sí nǹkan kan tó ń ṣe Kíkẹ́. Agbára ló ń gun Kíkẹ́. Ó mọ̀ pé tọ́wọ̀n èèyàn bá wà tí wọ́n báyìí tí dépò agbára nìkan lẹ máa fi pé èèyàn gidi ni wọ́n. But tágbára bá dé tán, ìwà wọn gangan lọ́mọ máa ṣẹ̀ṣẹ̀ wàá wù tó máa ṣó pé ah, irú bàbá yìí ni mo ní. Agbára ló ń gun Kíkẹ́. Ó fi pé torí pé òun fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi làkọ́bí, so nǹkan tó ń bá ṣe àṣegbé, nǹkan tó ń ṣe Kíkẹ́ nìyẹn, kò sí nǹkan mi.
All the same, èmi á bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Má tẹ̀. Mo ní kó má tẹ̀ ẹ́. Ọ̀rẹ́, ó le jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ àbá Kíkẹ́ sọ̀rọ̀.
Ẹ fi Kíkẹ́ lẹ̀ sáyé ẹ̀.
Awọ mi.
Jù.
A dẹ̀ bẹ̀rẹ̀ pé kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu, ẹ náà wà all right.
Oh, okay.
Tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ lè ní nǹkan tí ò dáa ká má lè bá yẹn sọ torí ẹ̀gbọ́n yìí náà, ẹ̀gbọ́n wa náà lè jẹ́. Nǹkan tí ò dáa lórúkọ méjì kò dáa ni. Ẹ̀gbọ́n, báwo ni àwọn ṣe máa?
Jídé, ewu ni ẹ mọ̀, ẹ mọ̀ ẹ̀gbọ́n, ah, ẹ̀gbọ́n wa ló jókòó yìí mẹ́rin, ẹ̀gbọ́n wa ni wọ́n. So kí la fẹ́ bá wọn sọ tá a lè bá wọn sọ? A ṣe ń bá wọn sọ̀rọ̀ ni tọ́ndẹ̀ máa ń gbọ́. Ẹ̀kọ́ yìí pà ń bá wọn sọ, wọn gbọ́. Tá a bá bá wọn sọ, wọn máa ń gbọ́. Ẹ so tá a bá bá wọn sọ lẹ́yìn náà, wọn máa gbọ́. Ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n, lórí ọ̀rọ̀ ìyàwó yín ni. Yes. Ah, yes. A ní sọ pé ayé di ayé ọ̀làjú, ká máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Ah, ó kéré ó tóbi, bàbá ọkọ ni bàbá ọkọ o. Báwo ni?
Shut it there! Ó dẹ̀ pọ̀pọ̀lọ́ ẹkú. Ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rádaràda tẹ fẹ́ wá bára sọ ní ẹlẹ́kẹsẹ̀lẹ́sẹ̀ ẹ́ bàkùtù bàkùtù àti wọ́n náà dagini dagini òṣì.
Yes, Fi wọ́n lẹ̀ pẹ̀lú mi.
my love.
Fọ̀rọ̀ sí mi lẹ́nu, jẹ́ kí n máa sọ lọ.
I'm sorry.
Okay?
I'm sorry.
Mo ń gbọ́ yín lọ. Oh, ẹ mọ tẹ́ fẹ́ sọ mọ́.
Ó ìwọ̀nba ariwo tó ń ṣe pamọ́ yẹn lè dákẹ́ lẹ́ẹ̀mọ́ tẹ́ fẹ́ sọ mọ́.
Ẹ gọ̀ o. Yeah, ẹ ẹ̀rọ ẹni sọ fún yín, ẹ gọ̀ gidi. Sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ rẹ̀. Tí mo tún welcome yín. Ẹ jókòó, ẹ tún fẹ̀yìntì, ẹ ṣe bó ṣe wù yín. Àṣẹ ẹ̀ ní làákàyè. Ẹ lọ́pọlọ rárá àti rárá. Sọ fún mi, tí kúkúrú yóò bá gbọ́n, ìwọ tó jẹ́ gúngùn yìí, ìwọ ò ní làákàyè ni. Ooo, orúkọ rò wọ, agùnmánìyé, right?
Yeah.
Ah. Láàrin ìgbà tí yín, ṣe bí Yorùbá máa sọ wípé a kì í tu ojú oníka mẹ́sàn-án kà ní. Ẹ dá mi lóhùn, ibi tí ẹ gọ̀ dé, ẹ tún yìí sọ̀rọ̀, ẹ ìyàwó mi ṣe gbá, ìyàwó mi ṣàwò, ẹ tún yìí sọ lójú ẹ̀ náà. And you, gbà tí o máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀, o ní kò jẹ́ kí ìyàwó mi kó máa pa àbúrò mi lórúkọ. Ah, lọ́jọ́ wo nìyẹn? O ṣé 90s la wà ní, àbí 80s la wà, àbí 70s la wà? O fẹ́ sọ ìyàwó mi pé ẹ bàbá ọkọ mi, ẹ pẹ̀lẹ́, káàbọ̀, bàbá ọkọ mi, ẹ kúlé. Dá mi lóhùn. Anyway, mi ní much láti bá yín sọ. Ah, ẹ ní làákàyè rárá. Mo rí pé ẹ yẹlẹ́ tí mo lè máa bá exchange word. Ah no, ẹ gọ̀gàn, ẹ gọ̀, ẹ gọ̀.
Wọ́n gọ̀ gidi ni.
Ah, ẹ máa bá mi gbà tí mo rọ̀ o. Ah, ká nígbà tí mo wà ní ògùn tí mò ń jẹ́ jìn, ẹ ní farare lọlé. Ẹ wò, ṣẹ́mu tó fọ́nì, ṣẹ́rí pé lẹ́kùn yìí títì ló wà.
Tá a bá wà nílé, a máa ń tì. Tá a bá tún wà níta náà, a máa ń tì. Tó túmọ̀ sí pé lẹ́kùn yẹn máa ń wà ní títì all the time. Ẹ wá jáde ńsìn, ẹ tì láti ta. Nǹkan tí bá ní kẹ́ tì láti inú, ó mì pẹ́ tún ṣì wà nílé pẹ̀lú wa nìyẹn. Ẹ tì láti ta. Èyí bíbá ẹni tó máa mọ̀ bóyá yóò bá yé yín, bóyá ẹ ní làákàyè àbẹ́ ẹ ní làákàyè. Ẹ tì láti ta.
Meaning out.
Kí ló ń ṣe dẹ́? Ẹ̀wọ̀n ṣé wọn náà jókòó tó kó gbọ́? Ǹdẹ́jọ́ kẹ get out.
Kẹ̀dẹ̀ má wàá mọ́.
Mo ìkẹsẹ̀ lẹ́sẹ̀.
Yes, sir.
Eléyìí náà gbẹ bí kíní.
Má dá lóhùn, ó kó wá gold sọ́rùn wà sọ́wọ́.
Àmọ̀ bóyá gold ló.
Iṣẹ́ wá ìkejì ẹ̀ tó ń lo wọn jẹ iṣẹ́ kí ló ń ṣe?
Kálẹ̀ mi ò gbéná wojú wọn tó dé gbé dẹdẹdẹdẹ yẹn ni wọ́n náà máa ṣe. Ṣé orílẹ̀ ayé yìí gan ogun ni? Kán tó attack ẹ̀wọ́ gan máa counter attack ni. Tó bá ń gbọ́ counter attack, bó ṣe ń lọ nìyẹn.
Ẹ o mọ̀ pé normal normal, Èmi feel pé bóyá má kọ̀ra máa jù fún wọn díẹ̀díẹ̀, mo ò ní fún wọn hot hot.
Bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, ilé ayé yìí gan gbóná. Ah, ó máa dáàbò wọn ni. Ah, ṣé o mọ̀ pé ilé ayé yìí gan ogun ni? Torí gbogbo ẹni tó bá jẹ́ tí wọ́n máa ń fọ̀bọ lọ wọn. Wọ́n bá ti rí i pé wọ́n gan wèrè wà ńlẹ̀, wọ́n máa sábà ní pé ẹ eléyìí já. Kán tó gbé wá báyìí, ó máa jùlù wọn ni. Ah, má máa ṣe díẹ̀díẹ̀ fún wọn, mo máa ń sọ pé ó já rárá, ó ti ń sú mi. Àtẹnumọ́ yìí ti fẹ́ pọ̀ jù. Kó yẹ pé lélẹ́yàn ń kọ́ láti jó yẹ kó ti kọ́ tán. Mo ti kó ẹ kó ẹ kó ẹ, by now ó yẹ kó ti graduate. Owó ọtí freedom ló yẹ kí n máa gbà báyìí. Mi ò láì bóyá ń ṣe.
Ó ṣàwọn èèyàn ò ní máa feel pé bóyá èèyàn burúkú ni mí, like I'm a bad person.
Kí ló kún ẹ pẹ̀lú nǹkan táwọn èèyàn feel? Kí ni ìwọ gangan feel? Jọ̀ṣẹ́ tó bá ṣe tó ò kí ń sùn dáadáa, ò kí ń nísìmí, ìyẹn ló máa máa rò. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn feel yẹn òkun ẹ̀ nà. Ó máa ṣe báyìí ní mi ò gbọ́n páà ló máa fi ṣe. Ó fọ́ ni. Wọ ọ̀rẹ́, mójú kò ń bẹ̀ kó gbàgbé gbogbo level yẹn. Tó bá ti délé, jẹ́ kójú ẹ̀ máa wà lókè. Ẹ̀rín ẹ̀ díẹ̀ díẹ̀ ní má máa kẹ́ ẹ̀rín pọ̀ jù. Ẹ lo ẹ lo ẹ kásọ̀ ẹ kásọ̀. Má máa jẹ́ tẹ́lẹ̀ bá ti ń pọ̀ jù, wọ́n máa ríyàn fìn ni.
Ó ti yé mi.
Kíkẹ́.
Yeah?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe?
Ó ṣàrí pé mò ń dáná lọ́wọ́, kí ló dé tó sọ nǹkan tí mò ń sè kalẹ̀?
Jọ, ta ló ń dáná fún?
Mo ń dáná fọ́kọ mi náà.
Ọkọ ẹ̀. Well, èmi fẹ́ dáná fún ọkọ tèmi, olórí inú ilé, Dáúdù inú ilé, ó fẹ́ jẹun.
Ẹ bò tó bá fẹ́ dáná fún Dáúdù ẹ̀, wàá dẹ̀ jẹ́ kí mi ṣe tọ́nà, tí bá ṣe tán wàá dẹ̀ wàá ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣé mo bẹ́ẹ̀ nìyẹn?
So kí ọkọ tèmi dúró, kébi pa, kí wọ́n wá dáná fún ọkọ tiẹ̀, ṣó wà ókè ṣá?
Jọ sórí ìwà tọkọ ẹjọ pé ṣá, tó kí ló ń dà yín láàmú náà? Ẹjọ́ orí ń ṣe jọ dàrú papọ̀ báyìí. Mo ń dáná lọ́wọ́, tó bá òkè tó bá mọ̀ kó dẹ̀ fẹ́ Dáúdù ò lè dúró, tó bá yẹ pé ìfun wọn ti fẹ́ fẹ́ tó wọn ò lè dúró. Wọ́n dẹ̀ lọ ibòmíì, wọ́n dẹ̀ lọ bọ́nà mi, wàá máa dáná tẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ó dàrí pé oúnjẹ mi ti fẹ́ jiná.
Tó bá wá wo gbogbo bọ́nà tó wà níbí, wàá rí i pé ilé ló tóbi jù. As Dáúdù nílé, nǹkan tó bá tóbi jù náà máa ń lò fún wọn.
Ó dà kórí ìwà àti Dáúdù rẹ̀, ó dà kórí yóò jọ pé papọ̀, èmi tí mo ráyè tí mo fẹ́ rọjò.
Ẹ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? O fẹ́ gbé
Ó wàá fàyà jóná.
Ah! Má jẹ́ kí n wojú ẹ o. Má jẹ́ kí n wojú ẹ.
Kí ló ṣe? Kí ló ṣe? Sọ̀rọ̀ kọ́ kọjá àbáwí ni. Kí ló ṣe? Kó bá yà ṣe jáde jẹ.
Ẹ màá lù ẹ Déwùmí. Màá lù ẹ Déwùmí.
Kíkẹ́, jẹ́ kó lè pẹ́.
Màá lù ẹ.
Jẹ́ kó lè pẹ́.
Màá lù ẹ.
Màá kọ́ kí ni ìmọ̀ níwájú orí o.
Ọkọ mi fẹ́ jẹun.
Kò sí ẹ sí wàhálà.
Dáúdù fẹ́ jẹun.
Ah, kò sí problem. Sorry, mo ti mọ nǹkan tí màá ṣe. Mo ń gbé bọ̀ lọ.
Ohun tágbàlagbà bá rí lórí ìjókòó, ọmọ kékeré ò lè rí bógórí ìrókò.
Ẹ Mr. Adébọ́lá, Mr. Adébọ́lá. Ah ah.
Bí wọ́n fẹ́ góbì fún ẹ ò má ṣe.
Láì ṣe pé kétí sápò.
Sọ̀rọ̀ sókè kí n lè gbọ́ ẹ o.
Mo ní láì ṣe pé kétí sápò, mo ṣáà ti pariwo yín látẹ̀kọ́ ń bẹ̀.
Oh. But mo ti dẹ lóhùn, right?
Ebi ò mọ ṣé máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fún yín ni.
Ẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó, ẹ wò ó, Dìgbòlùgí tẹ́ ẹ pè níyàwó yín, òun ni mo fẹ́ kẹ́ ẹ bá mi yá lọ́pọlọ. Kó jẹ́ kó rí òun pé o.
Àbúrò ẹ̀ ní Dìgbòlùgí.
Èmi ò mọ, ẹ lè ṣàlàyé. Tòrá àròyé rọ̀ yín lọ́rùn. Kó jẹ́ kó rí ẹ̀ pé gidi gan ni o. Tájá máa ń sinmi, ó máa ń mojú olówó ẹ̀ ni o. Èmi ò ráyè gbogbo pálapàla òṣì, gbogbo òranù tẹ́jọ́ ń ṣe nínú ilé yìí o. Màá sáré foníkálukú sí sáìsì ẹ̀ ni o. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èwo ní gbogbo wèrè, èwo ló ṣì kọ́ pàápàá, èwo lórí burúkú? Ah, á dẹ̀ máa wọnú kíchìn mi ẹni à, á máa ṣe bàlàbòlò, á máa ṣe játijàti, á máa ṣe falàfòlò nínú kíchìn mi yẹn. Kò lè sáyè rú ẹ̀ o, mi ò fààyè gbà rárá àti rárá. Gbogbo nǹkan mi tó máa ń fọwọ́ kàn tó kàn máa lọ ṣe jámọ̀yàmá pẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kọ́kọ́ yẹ yín. Èmi ní ìyàwó original, ìyàwó tí wọ́n fẹ́ sínú ilé. Èmi kọ́kọ́ ni mo lẹ́nu ọ̀rọ̀ nínú ilé. So anybody ò lè máa wá ta fẹ́lẹ̀fẹ́lẹ́ sí mi nínú ilé.
Má bínú o, láàrin mi àti ẹ̀. Ò ń sọ sí pé wọ́n níyàwó original nulẹ̀, ìwọ níyàwó gidi. Jọ, ìyàwó tèmi yẹn kò ń ṣe ìyàwó. Mo bí ẹlẹ́rìí ni o.
Mi ò mọ.
Fake níyàwó tèmi.
Ẹ ní fákẹ́ lọ bí léèrè àbí kẹ́ bí Google ni.
Ṣọ́ọ̀bù ìyàwó olórí ẹbí, olórí ẹbí lòun náà ni.
Ní kí ni nǹkan náà? Ta ló ń tàn yín gangan náà? Ẹjọ́, ta ló ń tàn yín? Àwọn gan ló ń tàn yín tó ń pè yín lólórí ẹbí?
O tún wá sọ kankan lẹ́ẹ̀kan. Ìgbà tó máa pè mí, ó ní Mr. Adémọ́lá.
Ọkọ ẹ ni mò ń sọ tán bí tẹ̀lé mi kò ní ever pè mí ní Mr. Adémọ́lá, wọn ò bí ire kó sọ bẹ́ẹ̀.
Ọ̀gá, kí ni ìbá pè ẹ́? Ọ̀gá Adé, kí ni ìbá pè ẹ́? Ọmọ ọba, mo ṣàpọ́nlé ẹ̀ pẹ̀lú Mr. tí mo pè ẹ́ yẹn rè. Ọlọ́run bá ń gbọ́, Ràúfù ló yẹ kí n pè ẹ́.
Ràúfù?
Bẹ́ẹ̀ ni.
Jọ̀ọ́ má bínú, kí ni ìtumọ̀ Ràúfù yẹn?
Ràúfù, àdàgbà jẹ́ Ràúfù.
Oh, mí ni Ràúfù nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ wo, ọlọ́kọ mi lẹ́ ń jẹ nínú ilé yìí o. Èmi ò lé èpò lójú o. Gbogbo ilé ìta kan ń ṣe mìdìmìdì tá à ń ṣe rìndìnrìn láti jẹ ọlá pé òkè òkè mo ṣe wọlé ni. Ó wà lẹ̀ gidi gan ni o, ó wà lẹ̀ bí iyẹ̀pẹ̀ ni o. Ẹ jọ ọ bọ̀dá Ràúfù, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ fọwọ́ síbi tọ́wọ́ gbé o. Mò ń ro ọlọ́kọ mi mọ́ yín lára láti jọ yìí o.
Gbogbo nǹkan ni mo gbà, má tún lo bọ̀dá Ràúfù fún mi mọ́, má lo Ràúfù fún mi mọ́.
Ọ̀gá Ràúfù ni ẹ ṣe fẹ́ gbọ́? Ràúfù ni máa pẹ́ títí dọjọ́ ogbó. Ọlọ́run bá ń gbọ́, ajé títì.
Òun wọnú mi o.
Máa wọnú yín, máa jáde lódì kejì. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń gbẹnu yín?
Tí bá gbé bọ́dì mi dúró, tí bá gbénú mi dúró, wà wọnú ẹ̀, wà jáde lódì kejì.
Ọmọ ọba, máa wọnú ẹ̀, ajé, máa jáde lódì kejì. Mo sáré gbé ẹ débẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí n bínú kanlẹ̀ o. Mo kàn rán mu wá lórí táṣọ ni o. Ẹ má bí mi inú jù o.
Táṣọ ló lè tó
Táṣọ ni mo mú wá, ṣóńṣó orí ẹ̀ ni mo rán fún yín o.
Iyọ̀ ni o.
Ẹ má jẹ́ kí n bínú kanlẹ̀ o. Kí ló ń ṣe yín? Kí lẹ jẹ yó?
Ṣó realize gbájú mi ló ti ń sọ̀rọ̀ báyìí, ló ń sọ̀rọ̀ pé wọn àwọn àṣà báyìí.
Ẹ jọ, ìgbà tó wá jẹ́ wájú yín kọ́ta lẹ́yìn gangan náà. Ok, normal normal, tá a bá sọ wípé ká gbé yín wò, ká yẹ̀ yín wò, ká size yín, kó gbé yín sórí òṣùwọ̀n, ká gbé yín sórí scale. Ẹ jọ, kí lẹ wọ̀n gangan náà? Kí lẹ tó, kí lẹ já mọ́? Kí ni yín, ta ni yín? Who you be? Who are you?
Olórí ẹbí.
Olórí ẹbí àwọn wo? Ah, bàbá, Ọlọ́run má jẹ́ kí n sọ nǹkan tó wà lẹ́nu mi. Mo fẹ́ sọ wípé àbí kò fẹ́ jẹ́ olórí ẹbí wa ni. Ah, kí ló?
Ó ti sọ kò fẹ́ yẹ olórí ẹbí.
Ah, ẹ wo, ẹ má jẹ́ n bínú kanlẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ à stop ẹ káì.
O ò tí bínú báyìí.
Ẹ bàbá, Ọlọ́run bá ń gbọ́, ajé, mo kàn rán, mo ń come up ni, mo ń boot ni. Ah, ó wà lẹ̀ gidi gan ni o.
Mo ti rí pé ó wà nílẹ̀.
Ó wà lẹ̀ gidi gan ni o.
Mo ti rí pé ó wà nílẹ̀.
Bọ̀dá òfin tẹ bá wà máa wà yín níwàkúwà ni o. Ẹ jẹ́ kó rí i pé o.
Lémi náà àbí? Mo dẹ̀ sọ láti bẹ̀rẹ̀, mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó. Ṣé ẹ̀rí pàbúrò mi ti ṣìfẹ́? Ṣé yàwó lélẹ̀? Ọlọ́mọ rádaràda, ìgbà tá máa lọ ṣe tọrọ ẹ̀ nílé wọn, òjò rọ̀ o, inú ẹ̀rẹ̀ fọ́ báyìí ládọ̀bálẹ̀ sí. Ó ní kóun gbé mi débẹ̀. Ṣó lè gbé mi débẹ̀ ni? Súnkànmí! Súnkànmí! Súnkànmí!
Ah, calm down, kí ló ṣe tó ń pariwo bí?
Sọ bí lọ jókòó sí òde ń gbàrúwò mi àbí? Dá mi lóhùn, ṣó wà ókè ṣá? Náà sọ fún mi, ṣó wà alright? Mo jáde sí láti máa lọ. Wọ́n lọ títí gate. Mo tún sọ fún mi gáàdì wá kó sí gate fún mi. Ó lọ títí mo mú kọ́kọ́rọ́ wọlé. Kí ló dé kọ́kọ́rọ́ lé pamọ́? Dá mi lóhùn, ṣó wà ókè ṣá? Ṣé kí n má jáde ni?
Ah, ṣo fẹ́ gbọ́ tèmi? Mo tì í, mo dẹ̀ ti tọ́jú kí torí pé kò sí anybody tó máa jáde nínú ilé ilé ni.
Mi ò gbọ́ Yorùbá.
Yeah, kò sí ẹnì kankan tó máa jáde nínú ilé yìí ní èní. Ṣo ní àgbàyà ní ẹni pé ó ṣí èrè ni? Èmi gan sọ fẹ́ kémi gan sínwín.
Ṣùgbọ́n mi wojú mi, èmi ló bá sọ̀rọ̀. Ṣó náà má ṣá? Dá mi lóhùn, wojú mi dáadáa. Wo mi dáadáa, ṣé òun gbé mi ló bá sọ̀rọ̀?
Mo rí ẹ.
Ó rà kúrẹ́ ti dàrú, ó mọ̀ nǹkan tó ṣe àbí? Wo, ṣo fẹ́ gbọ́? Kí tó ka 1 to 3 kó mú kí ẹ lé mi lọ́wọ́. Bí bẹ́ẹ̀ kọ́, màá jọ ẹ́ lójú lẹ́nìí. One, two,
three.
Oh, ó pé tán fún mi.
Yeah, mo bẹ́ẹ̀ pé tán torí mo kàn mọ̀ pé 1 2 3 tó pé yẹn kò tó. Ó bá ka 1 to 100, kò sí anybody tó máa jáde nínú ilé ní inú ilé ní gbogbo wa máa kú sí. So náà yàgbára ó yàgbáyà ó mọ létò ni ẹnu ẹ̀ lájọ wa yẹn.
Súnkànmí, mo ṣe ìbílípò tí ń sinwin ni. Òun sinmi ò rẹ́ni sọ fún ẹ o. Ṣo realize office ni mò ń lọ. Mo dẹ̀ tún fẹ́ ṣe meeting lọ́fíìsì tí wọ́n yàn ń dúró dè mí bẹ́ẹ̀. Wá ní mi ò ní jáde.
Ọ́fíìsì ló ń lọ. Ó bá lọ bí apalọ̀ kò kàn mí. Ibi tó bá rí o gbà lọ, àmọ́ lè ní kò sẹ́ni tó máa jáde. Tó bá mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe lọ́fíìsì yẹn ó wà important sí ẹ, pé wọ́n fún wọn ní house address, kó dúró síta gate, kí wọ́n dúró sínú compound kẹjọ máa bára yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ mí sì náà lẹ́ ń ṣe yẹn.
Sori kò ti sick. Yẹ o ti sick, ò rẹ́ni sọ fún ẹ o. Kí n máa bá wọn fẹ́ bá ṣe meeting láti inú dé síta. O fẹ́ sọ lé ìwádọ́gbẹ̀ ẹ̀wọ̀n àbí? Dá mi lóhùn.
Tó bá yá ẹ wàá lọ nú ilé.
Súnkànmí, máa kó wọnú ẹ o. Tí má lè wọnú ẹ, nǹkan máa ṣe ẹ́.
Wàá wọnú tèmi. Tí wàá bá wọnú mi, èmi wá fà ẹ̀yà láti inú yẹn. Máa wọ inú ẹ̀yẹ, máa wá fà ẹ̀yà.
Wàá Fèmí ya.
Yeah.
Súnkànmí.
So ló yà àgbà òpònú ni, àgbà òtólé, ó máa fi nǹkan ṣe mí. Wọ́n fi nǹkan ṣe mí náà. Ó máa fi nǹkan ṣe mí, ó mọ̀ pé ẹran ní mo wàá fi nǹkan ṣe ẹran.
Àgbà òṣì ṣonú mọ́létò ni. Ẹ ló wálé. Mo wà pẹ̀lú ẹ.
Ó mà ṣe o. Kíkẹ́ lọmọ. Ah. Mo mọ̀ pé àǹtí mi ò tọ́ yín báyìí. Pàápàá jùlọ ìwọ ọmọ ẹ̀. Ah! So tó máa sọ fún mi wípé irú ilé aláyọ̀ tó ń dùn, àárín ọkọ àti ìyàwó tó jẹ́ wípé aráàta ò wá kọ́ wá dà wọ́n láàrin irú ìwọ ló wá fẹ́ máa ba ẹ̀gbọ́n ẹ̀ nínú jẹ́ ní gbogbo ìgbà.
Big mommy.
Gbẹ́dọ̀ òṣì sọ̀hún, mi sì bí ẹni ẹjọ́. Mi ò béèrè àlàyé kankan ní ọwọ́ ẹ̀. Ó níbi tó fẹ́ yà sí mi, gbogbo á dè fún ẹ láyè, á fún ẹ ní support, á jẹ́ kó ṣe bó ṣe fẹ́. Kí ló wá fẹ́ fi sun gbogbo alẹ́ sàn? Àfi kó máa gbé inú ẹ̀, kó máa ba inú ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ ilé aláyọ̀, kó máa sọ wípé òkè, ó fẹ́ da ìbànújẹ́ sí, ó fẹ́ da ìkorò sí, ó fẹ́ kí inú wọn dùn.
Big mommy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni sister mi sọ pé mo ṣe gangan? Kí ló ní mo ṣe tó fi ní pé kí Sunny Adé wá jó?
Sunny Adé nìkan kọ́ ló máa jó. Òbé gan máa kọrin, Wàsíù gan máa kọrin. Torí pé o ò ní ìwà. Tí ẹ̀dùn náà, ṣé bí wọ́n sọ wípé ẹ̀bẹ́yàn bá ń kọrin torí náà ò bá dùn. Ẹni tó bá ń kọ ṣé kò fi ti ara ẹ̀ gbọ́ ni? Ṣé tí ń dùn ẹ̀ ní àbójú ẹ̀ fọ́? Ṣé ò rí iná ni? Ṣé ìwà tó ẹ̀ ń hù yìí ìwà tó kú ẹ? Ṣé ìwà tó ẹ̀ ń hù ní gbogbo ayé ń hù ni? Ṣé ìwà tó dáa nìyẹn ni? Kó máa bẹ́ẹ̀ gbọ́n ẹ̀jà ní gbogbo ìgbà. Ok, jẹ́jẹ́ kọ́ ló jókòó. Ìwọ kọ́ ló wá bá. O fẹ́ lé kúrò lé ọkọ àbí? Ẹ ẹ bóyá ẹ̀dẹ̀ fẹ́ pa, o fẹ́ jogún ẹ̀, àbó fẹ́ fẹ́ ọkọ ẹ̀ mọ́ tiẹ̀. So kí ló wá bí ẹnu èwo wá ní lára? Èwo ni lára, èwo ni ìjà lójoojúmọ́?
Big mommy, ẹ wo èdè máa wo, mo kì í fa wàhálà, àǹtí mi ni o. Sister mi gangan ló máa ń fa wàhálà o. Mo gentle, ẹ̀yin náà mọ̀ pé mo gentle.
Anyway, jọ̀ọ́ torí Ọlọ́run, ibi tí ó yẹ kí ọwọ́ ẹ̀ gbé jẹ́ kọ́wọ́ ẹ̀ wà ń bẹ̀ o. Má tún jẹ́ kí n gbọ́ àlàyé kankan mọ́ o. Má tún jẹ́ kí n gbọ́ ẹjọ́ kankan mọ́. Àzì má tún jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ kó tún wá rojọ́ fún mi mọ́. Ṣó ti gbọ́?
Yes, ma.
Ọkọ mi, torí Ọlọ́run, Ìkòyí ẹ̀ṣọ́, Ọlálọ́mí ọmọ abíṣujú kọ, àti mi ló jọ. Mo mọ̀ wípé ibi tá a bá ní kí yóò ẹ̀ ṣomi síbẹ̀ náà ló máa ṣomi sí. Òun ṣo ní wàhálà èèyàn, ẹ̀gbin ló kọ̀kọ̀, ìwọ̀sí ló fẹ́, torí pé mo mọ̀ wípé èmi ló jọ. Àti mi ló jọ, àti mi lèmi náà dẹ̀ jọ. Má bínú, jọ torí Ọlọ́run, fọwọ́ wọ́nú. Ṣé o mọ̀ wípé àbúrò ẹ̀ ni? Ẹ́ wọ́n á ní tó bá jára àta, báwo ló máa ṣe ṣe sí? Wo bó ṣe ń ṣe sáàbùrò ẹ̀. Tí ọba fọwọ́ ọ̀tún bọ́mọ wí máa fòsì fà á mọ́ra ni. Má bínú sí i, jọ torí Ọlọ́run. Ó yá kúnlẹ̀ kó bẹ àǹtí ẹ̀.
Ẹ má bínú.
Ṣé bó ṣe fẹ́ bẹ́ẹ̀ nìyẹn? Tí bá yọ bàtà máa fi gba ẹnu ẹ̀. Mo ní kó kúnlẹ̀, ó dá tiẹ̀ dọ̀bálẹ̀ kó bẹ̀.
Ẹ má bínú. Ó jíjà sí mi lára dáadáa.
Ṣọmọ. Ṣọmọ. Ṣọmọ bẹ́ẹ̀.
Kànmí, what's up?
Kíkẹ́ àbí kí ló jẹ́? Sórí ò tiẹ̀ fẹ́ pé mọ́ rárá ni. Ṣé etí ń dùn ẹ́ tó ya wèrè ni? Mo ní ò gbọ́dọ̀ pè mí lórúkọ mọ́, ṣé o kì í gbọ́ràn ni?
Jọ kí ni kó pè ẹ́?
Ta ni wèrè yìí? Mò ń bá wèrè kan sọ̀rọ̀, ìwọ tún gbẹnu òṣì ẹ sínú ọ̀rọ̀.
Ó máa overrate ara ẹ̀ ṣàbóhùn kọ́ ni kàn mí. Kàn mí mo tún tún kàn.
Jọ, ṣé ó sọ fún ẹbí ṣe jẹ́nu léyìí?
Jọ báwo ló ṣe jẹ́ o?
Ṣé o mọ̀ pé lè pọ́psì mi ló wà yìí?
Ah, wèrè. Mo ti ẹ̀rọ pé ó máa ní this is one of my houses. Olórí burúkú, òun jogún ogún. Ah, ọmọ tó gbójúlógún ṣe kí ni ó fi rẹ̀ fún yà jẹ. Tí ẹ bá ẹ ilé popsi ẹ lè wà tún pe orúkọ yẹn lẹ́ẹ̀kan sí.
Kàn mí, kàn mí.
Kò sí nǹkan tó lè ṣe sẹ́.
Olórí burúkú Démọ́lá aláìní làákàyè òpònú amukú mẹ́kọ̀ọ́ àgbàdẹ tí ò dánú yẹn, òun ló ń kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá mi.
Lẹ́nu sọ̀rọ̀ wọ́n ti sọ wọ́n níyàwó ẹ ti gé ẹ, ó ti gé ẹ léyìn wèrè, wo bó ṣe ń sọ̀rọ̀. Ó ti kó ẹnu ẹ ti gbó ẹ̀gbọ́n ẹ ló ń bá sọ̀rọ̀ yẹn, alọ́mọ òṣì ní ẹ, wọ́n náà yé jẹ ṣùgbọ́n òfò tún ṣan ọmọ.
Okay.
Sí wàhálà.
Kàn mí.
Kì í ṣẹjọ́ yín.
Lẹ́mọ́.
Olórí burúkú tó kọ́ yín wá sínú ilé yìí, òun ni màá lọ bá wí. Démọ́lá! Démọ́lá!
Kàn mí, kàn mí.
Èwo nǹkan mi kan mi olórí burúkú ń kàn ẹnì wà ní kàn mí wéèrè, èwo ni kàn mí, ó mọ̀ pé kàn mí kàn mí ò ń ba rẹ́rìn ni. Kàn mí ṣọ́ǹdì ẹ ni.
Kàn mí wèrè.
Èwo ni wèrè? Wèrè gan ni wọ́n gan ò já látijọ́ ẹ̀. Ah, olórí burúkú, mo ń dúró díẹ̀, kò sí kankan tó lè ṣe. Má gbà fún.
O ṣe, baby.
Anyway, lọ bá mi wá nǹkan àbí ẹ̀ tí ẹ̀ ń ṣèyàn lálejò ńlẹ̀ pop sí mi.
Babe, ṣé wàá lọ pé Súnkànmí wá? Àbí báwo?
Jẹ́ lọ pé.
Ọlọ́ṣáájú gbọ́ torí pé ó ya wèrè gan, ó lágídí. Mọ wèrè. Mi ì mọ bí wọ́n ti tọrọ ẹ̀. Súnkànmí, báwo ni? Pẹ̀lẹ́. Jókòó. Babe, Jọ excuse wa náà, jọ tó lọ.
Yes, sir.
Màá pè ẹ́ tí bá ṣe tán.
Okay, babe.
Wọ́n ní oníkọ́ pè mí wá.
Má bínú, mo ní láti ní kíyàwó mi fún wa láyè torí pé mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ọmọ ìyá. Súnkànmí, láàrin mi àti ẹ̀, mo nífẹ̀ẹ́ gan ni o. Ìyẹ́ ò kàn mọ́ ni. Ká ló mọ bínú mi ṣe rí sí ẹni. Wàá mọ̀ pé mo nífẹ̀ẹ́. And àbúrò tó ṣe mú yangàn ni ẹ́. Inú mi máa ń dùn pé mo ní ẹ lábúrò. Yeah, I will tell the truth.
Adémọ́lá, mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, mo fẹ́ kẹ́ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mi ò understand.
Súnkànmí, má làágùn jìnnà. Mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àbúrò. Inú mi máa ń dùn pé àbúrò mi ló jẹ́. Mo máa ń mú ẹyàn gan ta. Wọ́n á wò pé kí là ń jà fún? Kí là ń dààmú ara wa fún? Èní gbọ́n mi sí ọlá omi ò tó. Tèmi àti ò bá jà, èmi àti ìyàwó àwùjọ ara wa. Àbí kí wọ àti ìyàwó mi náà kẹ́ wojú ara yín? Tí ò dẹ̀ make sense.
Ẹ dúró, Bàrà Adémọ́lá. Ẹ mí pé ẹ̀yin lẹ ń sọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí?
Ṣo fẹ́ gbọ́, Súnkànmí? Tinútinú mi báyìí ló ń yọ sí ẹ. Mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí.
No, kì í ṣe pé mo ṣẹ̀yìn náà tẹ́lẹ̀. Like, ẹ̀yin lẹ ẹ̀kọ́ rẹ́dí àti tolé.
Ó dà, má bínú. Dágé ìwọ ló ṣẹ̀ mí àbí mi mo ṣẹ̀ ẹ́, má bínú. Jẹ́ ká mú yẹn kúrò ńbẹ̀. Mo wá ro nǹkan kan. Gẹ́gẹ́ bí àgbàlagbà tó mọ nǹkan tó ń ṣe. Ṣòro kan tí mo fẹ́ sọ fún ẹ, tí n bá sọ fún ẹ tán, wàá ní ìdí mi tó jókòó sí yẹn, o máa hug mi pé ah, ẹ̀gbọ́n mi, látijọ́ ìkílẹ̀ tẹ wá ṣe báyìí pẹ̀lú mi.
Irọ́, bọ̀dá mi, iṣẹ́ tí ẹ rí gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀kùn yóò kàn jẹ́ kí inú mi máa dùn jẹ́ ni pé irú ọ̀hún kan báyìí yóò ṣẹlẹ̀ sí mi rí ní life mi. So ó ti wù mí kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn because ìlú yàtọ̀.
Ṣorí bínú tẹ ṣe ń dùn yẹn, bẹ́ẹ̀ nù tèmi náà ń dùn. Wá rí pé látàárọ̀ a máa gbọ́ kúrúkúrú nulẹ̀, èmi mò ń dá lérò o.
Èmi ò bí ẹ̀ ń lékun ni.
No. Document tí mò ń wá rè, mo ní mi dẹ́dùn pé mo padà rí.
Ṣé daddy lówó níbì kan tẹ rí document yẹn?
Ní sùúrù. Ibi tí mò ń gbé ẹ lọ, ó ṣe ní sùúrù kí n gbé ẹ débẹ̀. Tí bá gbé document yìí fún ẹ tán, wàá máa padà ṣàdúrà fún mi ni. Daddy wa nílé kan lẹ́gbẹ̀dá. Mo mọ̀ kó lè mọ̀ àbí kó má mọ̀.
Ẹ mo mọ̀, but ẹ mọ̀ pé mi ò really use mọ́ gbogbo ẹ̀yin àti popsi nìkan lẹ máa ń lọ, lẹ máa ń.
Ilé yẹn tóbi dáadáa. Three bedroom ni. I mean, bungalow tiẹ̀, ó tún ní space dáadáa, ó ní BQ. As in, compound ẹ̀ tún tóbi. Máa wọ̀ pé kí ni mo lè ṣe o. Àti ibẹ̀ pa ni.
Ẹ wọ́n wò bí a kà fi rent.
No, fi rent kẹ̀. Ṣé nǹkan tá a fi rent láti yọ ọjọ́ ẹ̀? A ṣẹ̀ wá fẹ́ fi rent nsìn? No. Mo rò pé a fi rent, a gbàyàn sí, kò sí ilé akọ̀tì ibẹ̀ pa. Wọ́n dẹ̀ ní tí ilé ò bá ti gbóhùn, ilé yẹn máa weak sára ni. Mi ì dẹ̀ fẹ́ kógun bàbá wa máa parun lójú ẹ̀mí wa. Mo rò pé ìwọ àti ìyàwó ẹ̀ kẹ́ kó lọ síbẹ̀, kẹ́ ló máa gbé bẹ̀. So yẹn ni mo rò pé kí n fún ẹ ní document yẹn pé o mo yọ̀ǹda ilé yẹn fún wọ kó lọ máa gbé bẹ̀. Ìta fi ń jà ń bí kò ní síjà mọ́. Táwọn bá dẹ̀ ṣe tán pé ókè o, àfẹ́ wa kí yín lẹ́gbẹ́dá o, àfẹ́ island lẹ́yìn bí ẹ máa kí yín.
Ẹ má bínú, ṣé mo lè bẹ̀rẹ̀ náà?
Ah, why not?
Kan tí mo fẹ́ béèrè ni pé.
Mo tí mo tó fẹ́ béèrè o. O fẹ́ béèrè pé ṣé náà ti débẹ̀? Ah, kí dátì tó kú láti faná wọnú bẹ̀. Gbogbo àdúgbò yẹn jẹ́ gbogbo ọkọ̀ fún ẹ. Island à ń gora wa ni o. Ṣọ̀pá òkè ní nọ́mbì. Inú Ẹgbẹ́dá. Wọ́n lè mú wa fún 10 hours tí wọ́n ní mú lọ. As in, iná máa ń wà bẹ́ẹ̀ 24/7.
Kì í ṣe nǹkan tó fẹ́ béèrè nìyẹn. Mo mean pé.
Pé kí ni pọ́nà ọbẹ̀ da? Ọ̀nà ọbẹ̀ da, kò sí nǹkan tó ṣàdúgbò yẹn. Ọ̀ máa tán rẹ̀ wò ó. Báyìí kí n tàn ẹ́. Gbogbo ẹ̀rí gbà kó yẹ wò. O ò ní problem kankan.
Ẹ ṣì ní sùúrù, Mo fẹ́ béèrè kọ́ nìyẹn. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹ mọ̀ pé ilẹ̀ mọ ibi tí wọn bàbá ti dáàdì wà.
Yeah.
Ṣé dáàdì ò nílé bí nípàjá ni?
Ìpàjá? No, mi ò sure.
Àbòrò ńkọ́?
Ìpàjá, àbòrò, ó súnmọ́ra wọn, ọwọ́ nílé ń bẹ̀ ní ìró bẹ́ẹ̀.
Mo fi pé ó yẹ kí dáàdì nílé ní bíi Ìmẹ̀ràn, Ìjàyè, Kọ́lá, Kásò, Àgbàdo crossing, bíi kọ́ ẹ get AIT road, Amíkanlẹ̀. Ó yẹ kí dáàdì nílé ní irú yẹn o.
Ṣùgbọ́n mi ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Sọ́sọ́ bẹ́ẹ̀ bí dáàdì tó kú, developer náà ṣe ni.
Mi ò mọ̀ pé dáàdì ṣe developer.
Wọ́n ti máa kọ́ lè wúra àdúgbò bẹ́ẹ̀ yẹn, kí ló mean?
Torí pé mo rò pé ó yẹ kí dáàdì nílé ń bẹ̀ torí ọjọ́ èní, torí irú èèyàn burúkú tó filẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò ẹ̀ kó lè lọ́ọ́ máa gbé bẹ̀ ni, ibẹ̀ ló fìtì ẹ̀. Démọ́lá, nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, mo fi nǹkan ọ̀rọ̀ gidi ló fẹ́ sọ, mo ti ń pè ẹ́ ń bọ̀dà, mò ń pọ́n ẹ lé, mò ń rí ẹ bí èèyàn gidi. Mi ò pé kíní kò síbẹ̀ náà.
Oh, really?
Yeah, tó bá wà ń bẹ̀ ni wàá sọ fẹ́mi pé kémi kúrò ní island nílé bàbá mi, kémi lọ́ọ́ máa gbé ní ẹgbẹ́ dàbí bolopè, torí olórí burúkú ọmọ tó gbé sílé lóníkàbù.
Hold on, hold on, hold on, sọ fún mi. Ó ní kó kúrò ní island ilé bàbá ẹ̀. Jọ ẹgbẹ́ láti máa ń kó lọ gbé yẹn. Ṣé lè step father ẹ ni? No, sọ fún mi.
Ṣòrí Démọ́lá, mo ti mọ̀ tipẹ́ wípé kì í ṣe gbogbo ẹni tí òbí bá ọkọ bí ló tọ́ ní àkọ́bí àbí ló tọ́ láṣáájú. Làákàyè lèèyàn fi ń ṣe àkọ́bí. Èèyàn lè dàgbà ní ọjọ́ orí kó má dàgbà ní làákàyè. Orí ẹ̀ ò pé, àgbà òṣì ni ẹ́, because tó bá kí ń ṣàgbà òṣì, ó ní ní kí àbúrò ẹ fi ìlú lẹ̀ kó ló máa gbé lẹ́yìn odi torí obìnrin tó bá yá ẹ, ìwọ ló wà burúkú, ìwọ ló máa lọ máa gbé ògbóbi tó ń sọ yẹn.
Dúró ní sùúrù, Súnkànmí. Ṣé mi kì í fìlú lẹ̀ fún ẹ?
Máa wo bọ̀bọ̀ yìí náà.
Súnkànmí. Ẹ ṣí kí ló fi yàtọ̀ sọ́wọ́n ará Ẹgbẹ́dá tó sọ yẹn? Àbọ̀wọ̀n pẹ̀lú kó dàbí àwọn ará Ẹgbẹ́dá. God. Babe, olórí burúkú ni Súnkànmí. Láàrin mi àti ẹ, mi ò rò pé bàbá mi ló bí o. Kò mà sí nǹkan tó sọ̀tọ̀ sí mi. Àmọ́ ní sùúrù sí orí ìjókòó mi ni o. Òwò document mo fún. Mo padà fi ń fẹ́ra ni o. Kò gbá lọ́wọ́ mi o.
Kí ló máa ṣe é sí?
Ah, kò yé mi rárá.
Démọ́lá, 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 ó máa jọra ẹ lójú o. Ta ló gúnyán bọ́ tó ní tọbẹ̀ òtó? Kí ni mí ní gbogbo ilé? Mo gbéra láti ilé mi láti wá bá ẹ kí wà tàbúrò ẹ kẹ́ lè ṣẹ́tù ìjà. Títí tí mo ṣe ń bá ẹ sọ yìí, o ò change. Kí ló ń ṣe ẹ́? Kí ló já mọ́? Ah, ikú má bàlá jẹ́ o. Tí bá ṣe tẹ̀gbọ́n mi tó pé èmi sì wọ, kí ni mo fẹ́ máa ṣe níwájú ẹ? Ah, ah, torí obìnrin, kí wà tàbúrò ẹ kẹjọ ṣẹ́tù ìjà tó wà láàrin yín. Òkè tí kún. Ah, ìwà ìjọra ni lójú. Ìgbéraga gbọ́ àyà ẹ̀, ìgbéraga. Ó dẹ̀ ní kankan, ilé ayé ló bá mi. Wẹ́ aláàtìṣe ni ló má ti ṣàrà ẹ̀, ṣùgbọ́n a tó yí ẹ.
Aláti ṣe. Ó wà láti mi sọ̀rọ̀ ni. Ẹ bá dúró kẹ wá gbèsè. Ẹ ń sọ́nsìn pé wá láti ilé yín, ẹ wá síbí. Ẹ ń sọ pé ní pé mọ́tò lẹ gbé débi láti Kòròdú. Ṣe fẹ́rí kọ́ lẹ wọ̀? Ó wà láti mi fẹ́ sọ̀rọ̀ ni. Mr. Alátiṣe.
Mo kí everybody. Màá kọ́kọ́ kí àbúrò mi, Ọlásùnkànmí. Mo tún kí ìyàwó àbúrò mi. Ìjọ̀gbọ̀n ṣe dá nìkan fà. Mo kí ìwọ náà. Kíkí mi wá padà sọ́dọ̀ ìyàwó mi, olówó orí mi, ẹni bí ọkàn mi, ẹni tí Ọlọ́run yàn fún mi, ike ẹ̀yìn mi rèé, ike iwájú mi rèé, orílẹ̀-èdè mi rèé. Mo kí ìwọ náà, my dear.
Ẹ jọ̀ọ́, Bọ̀dá Adémọ́lá, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, à ní time.
Má sọ. God bless you, baby.
Thank you, darling.
Yeah. Ìpàdé yìí dá lórí wípé mo fẹ́ kí ìrẹ́pọ̀ wà nílé. As in, mo fẹ́ kí peace kó jọba. Bá ṣe máa ṣe gbọ́n mi sí omi ò tó, tá máa máa jà lọ́tún jà lósì, tíyàwó ẹ máa pariwo látòkè, tá a já tó. Mo fẹ́ kí gbogbo ẹ̀ stop. Gẹ́gẹ́ bí olórí ẹbí, Dáúdù nulẹ̀ lákọ̀ọ́bí, mi ì fẹ́ ká máa jà mọ́. Mo wá ń paláṣẹ ni omi ò dá lábàá o. Bá ṣe máa ń dáná nulẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, mi ì fẹ́ yẹn mọ́. Yeah, my dear, wojú mi kí n wojú ẹ. Mi ò fẹ́ yẹn mọ́ ká máa dáná lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ ká máa gbé ní ìrẹ́pọ̀ dùn. Bá dẹ̀ ṣe máa ṣe lélẹ̀ tó dẹ̀ máa fi work. Tí àwọn bá dáná ní week yìí, week tó bá máa tẹ̀lé, ìwọ náà dáná.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàdá Adébọ́lá, kò jọ́, kò jọ́. Kí lẹ gbọ́ tí mo sọ? Mo ní kò jọ́. Oh, plan yín ni pé kíyàwó tí yín dáná fáwa, kó dáná fẹ́mi àti ìyàwó mi, kó lè poison wa, àbí?
Shut that trap! Ìwà títa ni, kí ló mean? Are you mad or something?
Bẹ́ẹ̀ni tí ọjà rẹ, mo rò pé ó fẹ́ forí jóná ṣá.
Ọgbọ́n tó sọ pé mi poison.
Ọkọ mi ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Which other?
Sórí tí mo bá yàbọ̀ ẹ níbẹ̀, tí mo bá ya ìgbàsí fún ẹ níbẹ̀, Ọlọ́run orí máa ta ọkọ ẹ ní. Ẹjọ́ jáwèrè papọ̀ ni.
My dear.
Ẹ fura yín lọ́rọ̀ sọ o.
My dear,
Ọkọ mi, ọkọ mi.
Má sọ fún ẹ pé fọ̀rọ̀ sí mi lẹ́nu kí n máa sọ lọ.
Má bínú.
Ẹ́
Ìjẹ́lẹ̀ one.
Ọmọ tí mo gé pampers.
Ìjẹ́lẹ̀ one. Odogwu one. The number one of Africa. Àrólé ojú ọkọ mi
Because kò ní kí àbúrò ẹ̀ kó máa sọ̀rọ̀ báyìí. Ẹ wo, ẹ wo.
Mo mọ̀, mo mọ̀ o, ìyàwó mi, mo bá sọ̀rọ̀ fún pé òkè mi dénúdénú, màá gbé e jáde lálẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Olórí ẹbí, bàbá bùkátà, bọ̀dá Dáúdù, ọ̀rẹ́ Haruna Ṣọlá. Ẹ wo, ṣẹ́rí gbogbo kàtìkàtì tẹ́ ẹ sọ kalẹ̀ yẹn. Àpò ara yín lẹ sá sí o. Kò lè work rárá àti rárá. Torí àwọn ò lè jẹ ìwọ ṣó ti yẹ yín. Ìmọ̀ tún ìmọ̀ jọ ni. Ìmọ̀ ẹni ni kì í dalẹ̀.
Kò ní dalẹ̀.
Ṣẹ́rí gbogbo nǹkan tí yẹn wù kẹ́ máa ṣe. Ah, orí ara yín lẹ máa fi kó o.
Wọ́n máa dá ni ẹni tó bá da irú.
Bẹ́ẹ̀ ni, ẹni bá dárí sapá apá apá ni.
Apádànù.
Ẹni bá dá ẹrú lẹ́rú tọ̀.
Ó máa tẹ̀lé lẹ́yìn.
Ọmọ tó kẹ̀lé bá gbé bá ara ẹ̀ ló
Á nọra ẹ̀. Kò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyàwó àdúrà nìyàwó mi. Bó bá lè yé sọ yẹn, àṣẹ ti gún ni.
Ó ti gún.
Àṣẹ ti gún. Ẹ lè jẹ́ ká sọ fún yín.
Àbúrò mi.
Ẹ jẹ́ ká sọ fún yín. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wà yìí? Ikú Ọlọ́run nìkan ló lè pàrọ̀ àtẹ̀wò yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo plan yìí ò lè work. Ẹ tún lọ mú mi wá. Já lọ.
Já lọ.
Dáúdù.
Àwọn onímọ̀.
Look at them.
Jókòó síbi.
A ní ká help yín ni o. Bí a kà tẹ̀lé wọn bọ́ síta, orun wọn mú mi, baby mi.
My dear. Mo rò nǹkan kan o. Ìyàwó àbúrò mi yìí, ah, àṣà ni o. Ó ti gbọ́ Wàsíù Àyìndé pa ìmọ̀túnmọ̀jọ ìmọ̀ ni ò dalẹ̀ orí Wàsíù Àyìndé ló ń kọ.
Ọ̀tọ̀ níbi tán ti tọkọ ṣe lé náà ti.
Ah, ìjọra náà ti máa tọ́ ọmọ yẹn. Ṣò fẹ́ gbọ́ ṣó bọ́n ṣe ń lọ yẹn, bọ́n ṣe máa lọ fún àánú léyìn náà nìyẹn.
Yes, baby.
Wọ́n máa lọ láìpẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Lílọ lílọ ló máa ń kẹ́yìn kinní kan tí wọ́n máa lọ fún wa ni.
Baby, baby, má ìwọ má pariwo. Jẹ́ kó máa pariwo, má pariwo.
Nígbà tó ń pakuru mọ́ mẹ́ tó ń bẹ̀ sọ̀rọ̀ ẹni àṣọ lè dẹ́ mú ni.
Kò lè dá mi mú o. Mo máa nà kékeré, mo máa nà like mad.
Mo mọ̀ toró ń kọ̀ láti kékeré. Tí bá tú ẹlẹ̀, mo ṣàlẹ̀ sùúrù, wọ́n máa lọ láìpẹ́.
Kànmí, ọ̀rọ̀ àwọn pípé máa ti fẹ́ máa le ju bá ṣe lérò lọ. Ṣé kò ń ṣe pé wọ́n ń gbìyànjú àti lé wa kúrò nílẹ̀?
Wọ́n ṣe máa lé wa kúrò nílé? Nínú ilé daddy wa, ilé daddy tí wọ́n nìkan ò, nínú ilé daddy wa. Ó tọ́ lọ sọ fún mi pé bí a kì í move lọ sẹ́gbẹ́dá kan. Èmi dẹ̀ sọ pé kò possible, mi lè kúrò láìland. So má ronú lọ bẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún wa.
Tó máa lọ gba ọ̀nà míì yọ sí wa ńkọ́?
Bí ọ̀nà wo?
Tó bá lọ ta ilé ìmọ̀ wa lórí ńkọ́? Mo mọ̀ wípé bọ̀dá yẹn ọlọ́gbọ́n àrékèrèkè ni wọ́n. Pẹ̀lú gbogbo bọ́n ṣe ń ṣe yẹn, wọ́n lè ta ilé mọ́ wa lórí tá a dẹ̀ ní mọ̀ nǹkan kan tó dẹ̀ máa lé wa jáde kúrò ńbẹ̀.
Babe, ṣó mọ̀ pé mi yẹn bá ronú bó ṣe ronú ìṣá? Because ẹ̀gbọ́n tó ń ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ti yí yẹn, ó lè ṣe nǹkan tí yóò expect o.
So àwọn kan a ní láti tètè mọ nǹkan tá a fẹ́ ṣe.
Àní kọ̀ọ̀kan dẹ̀ sọ sí mi lọ́kàn sí ṣá.
Kí ni nǹkan náà?
Mo ń rò bí wàá ká pa wọ́n ni. Yeah, tá a bá pa wọ́n, ẹni tó bá wà ní ayé ló máa ń báyàn dùn nǹkan. But tó bá ti kú, kò sí nǹkan tó fẹ́ bá wa dùn mọ́. At least ẹ̀gbọ́n ló kú jẹ́ sí mi, wọ́n máa ṣáájú mi kú náà.
Wọ́n babe, tó bá ti jẹ́ pé nǹkan tí ó máa jẹ́ ká ní peace of mind ni, ah, èmi náà mind o.
Oh mind.
Ah, mi mind o. Ah, ó mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ṣe máa support ẹ̀. Tó bá ti jẹ́ pé ká yámútù wọn náà ni la máa fi ní fọkànbalẹ̀. Ó pé ká go ahead o.
Yeah, ó better. Nǹkan tá a kàn máa ṣe ni pé à ní jẹ́ kí ikú wọn loud. Àwa la mọ̀ báyìí máa pa wọ́n silently. A kò máa announce ikú wọn ni. Kò dẹ̀ sí nǹkan tó yẹn fẹ́ bá wa fà. Ìgbà tí wọ́n ní traces wà la pa wọ́n.
Ah, àbí ó jọ ṣé dandan kọ́ ni kú tọ́ọ̀nù kú. Wọ́n ṣáà máa kú tó bá.
Alright, òun kan jẹ́ ká lọ sùn.
Ọ̀rọ̀ yìí ta kókó, ọ̀rọ̀ yìí dórí àgbà kodò.
Ọ̀rọ̀ yìí ṣe ni ní kàyéfì. Odò ń gba rèrè, ó ń gba rèrè, àràbà túra mú. Nítorí pọ̀rọ̀ yìí ta kókó.
Hey, orí oúnjẹ yẹn rí bákan lẹ́nu. Wọ́n tẹ̀ try, wọ́n gbìyànjú lọ́tẹ̀. Bóyá tó náà ti rí pé oúnjẹ tiwọn náà máa ń dùn. Àbí?
Ọmọ ọlọ́wọ́ ṣíbí ni mí náà.
I know.
Èmi ni mo kọ́ lóúnjẹ sè.
Láti ìgbà tẹ̀sí jọ ń gbé yẹn.
Yeah, èmi ni.
Ó gbọ́ náà, èèyàn tó bá ti rí pé bó ṣe rí yẹn, èèyàn kúkú bìrì sí i. Man, babe, ó rẹ̀ mí. Pánú yẹn rí bákan. No way. Why? Ṣé ọmọ mi dáadáa ṣá? Babe, dúró, inú fẹ́ máa rùn mí náà. Yeah. Inú fẹ́ máa lọ́ mi.
Ah! Sharp pain lélẹ̀.
Nísùúrù, nísùúrù, nísùúrù.
Ah!
Sharp pain kọ́ lélẹ̀, corner pain lélẹ̀.
Ah!
Ah!
Yeah! Baby!
Babe.
Ah!
Babe!
Ah!
Get me water, water.
Epo! Epo!
Yeah!
Yeah! Oh my God! Ah! Ah!
Ní ìgbà tó kun ẹran, gbogbo agídí ẹ̀ náà ní Dáúdù.
Ọ̀ní, babe, mo rò pé
Ẹ ń kọ́ mi kékeré tí kò sọ̀rọ̀.
Tí ọba jẹ poison máa kú náà ni.
Aṣọ tó sì máa ń kú báyìí.
Ó ti kú. Wo bí nǹkan tó kàn kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé a máa ní láti lọ gbé wọn sí orí bẹ́ẹ̀dì wọn, a máa package wọn, máa help wọn pé wọ́n ti kú, wọn máa wúwo mi ìdá nìkan gbé wọn.
Wo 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 wo, sórí mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, àbúrò mi ti kú náà.
Ṣẹ́gun tèmi ò kú ni.
Ó ti pa àbúrò mi, ó ti pa àbúrò mi.
Bí ìjẹ́ ká bẹ̀rẹ̀ Ah, ta ló béèrè? Ní sùúrù àti ẹ̀kọ́ ní family.
Ẹ ti pa wọ́n, ẹ ti pa wọ́n.
Sí nǹkan kan, wọ́n sùn ni.
Ọkú, ah, ọkú òsùn, ọkú ti lanu, ọkú ti lanu yẹn, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Àlọ́ lògùn oorun ni má jí wọn.
Tẹ́ bá súnmọ́ mi tí bá pín yín blue, ẹ máa tẹ̀lé wọn ni. Ẹ ti pa wọ́n.
Awakọ̀ o.
Ó ti dá. Ẹ ti pa wọ́n. Ẹ ti rẹ́yìn wọn. Ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti wá dà báyìí. Ibo mo kọ́kọ́ fẹ́ lọ? Kirikiri tó ti kú. Ta ló wà ń bẹ̀? Olórí. Yé ọlọ́pàá.
Má pẹ́ anybody torí Ọlọ́run.
Má sọ ọlọ́pàá.
Irú èrò burúkú wo ni mò ń rò yìí? Ọlọ́run máa jẹ́ kí èrò burúkú sọ sí mi lọ́kàn kẹ́. Kí n lọ pa wọ́n. Kí ìyàwó mi tún rán mi lẹ́wọ̀n, kí tèmi wá gbé. Ah, kò lè work o. Bọ̀dá Adémọ́lá, àjọ máa fi wèrè pọ́ọ̀tì ẹnu lé yìí. Bàbá kan náà ló jọ bí wa, èèyàn kan ò ní lọ fẹ́ èèyàn kan. So everything náà lẹ ti rí náà, ẹ ti rí tẹ́lẹ̀ náà, mi mọ reason tẹ́ tún ṣe ń da yín láàmú wá síbí again. Kẹ́kọ̀ọ́ ṣe payment lèmi ń. Ah, ẹ̀gbọ́n tuntun ní mẹ̀kánò yẹn. Ẹ ṣáà rí i pé wọ́n paint ẹ̀. Ẹ dẹ̀ ti wá wọlé tẹ́lẹ̀, kí lè dẹ̀dẹ̀ tún náà tẹ̀ náà.
Ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù, mo ní láti wò ó dáadáa so that èèyàn tó bá máa rà á máa lè rí nǹkan sọ fún.
Ọ̀rọ̀ owó la dẹ̀ ń sọ báyìí, kẹ́kọ̀ọ́ ṣe payment ní kí ṣe pé ẹ̀kọ́ tún nọrùn ẹ tún nọrùn káàkiri.
Ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù, owó tẹ̀yin náà gbélé pọ̀ dó ilé yìí, ó worth ₦180 million tẹ́ gbélé tí mi bá ní parọ́, but situation Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ lè rí èèyàn tó máa fún yín ní ₦180 million.
Ẹ ti máa sọ pé mílíọ̀nù tó máa fún wọn ní tiwọn tẹ́ ẹ̀ náà bí parọ̀ tẹ̀ ń ṣe mi lè rí mi lè rí. Ẹ jọ, nígbà tá a fẹ́ ra Titus láàárọ̀ yìí sìn, wọ́n ní kílò Titus ní ₦5,000, but a ní ìdí ara ní choice. Ká ní nǹkan tá a nídìí sí la lè kúrò ńbẹ̀. Ẹjọ́ tó bá ra lé, ó ti di títí ẹ̀ ní ẹ ṣáà máa lè wá kí àbáwọn lè kan géètì ibà ni ó ti rà á, ó ti lọ nìyẹn, lé ti di títí ẹ̀.
Ẹ̀gbọ́n, ṣé mo kọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan tó lè favour àwọn méjèèjì.
Kí ló máa favour wa?
Ṣe rí ilé yìí, tẹ́ bá lè gbélẹ̀ ní ₦150 million, ṣe rí hot cake ni, àwọn èèyàn máa rush ẹ̀ fast fast sáré kúrò ńlẹ̀.
Ẹ̀ka ẹ̀ kàn ń yanjú, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí. Ṣó lè jẹ́ lé dáadé yín kẹta ayọ̀ lé ₦150 million ni? Mo ti bá yín sọ pé kọ́ ṣe ní 170.
Ẹgbà tèmi náà wá bíbá, mo rí ibi tí mo wọ̀. Ṣe rí brother mi, ẹ lè rí 170 tẹ́ sọ yẹn, ẹ jẹ́ ká ṣe ní 160 last.
Ẹ má worry, Ẹ kà ṣe báyìí, ẹ kọ́ ṣe ní 165.
Níbo? Ta ló fẹ́ fún yín?
Ẹ wọ́n lè má nílé nǹkan náà bí a tó bá kọ́kọ́ ṣe 160, bí i the next 3-4 days wọ́n lè ṣe five million Ẹni tó bá ra lé ni.
Ẹ ọwọ́ ta lẹ ti fẹ́ gbà á? Ẹ̀gbọ́n, ẹ fọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ gba iye tá a sọ yẹn.
Ẹ má worry, jẹ́ ọ̀rọ̀ máa sanwó.
Ẹ̀gbọ́n, nǹkan ó pọ́n mọ́ yín gan o. Ẹ bẹ́ẹ̀ sábì pé ẹ fẹ́ ta kẹ̀dẹ̀ jápa kúrò ní ìlú tàwa
yìí. Lọ bí kankan, ilé ta ní ní street yìí tó mẹ́rin, dáàdì wa ló kọ̀. Ìmọ̀ bí adáàdì ti ń fi hàn fogúnlẹ̀ fún yín níbọ̀. Ó ti pọ̀jọ́ àárín maintain láṣẹ rò pé ká tẹ ẹyẹ kan. Kì í ṣe mi nìkan ni mo
kí dáàdì mi fogún lẹ́gan mi lè rò pé ń fẹ́ ta.
Ẹ jẹ́ kó sanwó gbà ó lọ́ máa sanwó.
Ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ wá sí yín lára ni. So nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé tẹ bá ti gba 160 gẹ́gẹ́ bí mo ṣe sọ, tẹ́ ẹ bá ti rí owó lọ́sàn-án, á jẹ́ pé àárọ̀ ọ̀la ẹ̀ máa rà láti ṣẹ́gẹ̀t.
Ó dà pé lórí burúkú ni ẹ ní rà láti aláti tẹ bá rí ti kú ni ó dà pé ìṣeré mo fẹ́ talé.
Ok, mi
ni mo lọ lọ tí bá kó fọ́ tí mo wọ̀, ó dà kó rí ẹ dàrú. Ẹ plan lẹ́yìn láti talé.
Démọ́lá.
Wà talé bàbá mi.
Démọ́lá.
Tó ti yàwé ẹ súnmọ́ láyé jọ, ó dà kó ṣeré.
Bọ̀dá mi Démọ́lá, ẹ má bínú o. Mo feel pé katalé ló lè mú solution wá. Kì í ṣèmi nìkan fẹ́ dáná, ó máa fún yín ṣe àtìtì yín náà.
Orí sórí fún kan tó sọ yẹn. Ọ mo ti di bọ̀dá báyìí. Dàbí lóhùn, mo ti di bọ̀dá. Kò talé bàbá mi mọ́ mi lórí.
Ṣé kìí ṣe lè bàbá tèmi ni? Èèyàn dẹ̀ máa sọ̀rọ̀, mo tún fẹ́ wo àgbàlagbà kí n wo ẹni tó ní làákàyè jù ẹ lọ, ó dẹ̀ tún pariwo tó sọ pé kó talé bàbá ẹ̀ mọ́, ṣé kìí ṣe lè bàbá tèmi ni?
Mo fẹ́ talé. Mẹ́wàá ẹ̀wọ̀n bí dáa. Wọ́n bí eré. Ó dà kó lórí burúkú ni ẹ.
Calm down jàre, Démọ́lá.
Wọ́n náà kò ní ẹni tì, ó lè fẹ́ ra ilé. Agent wo ni wọ́n?
Ẹ̀ sókò wọ bí wàrà ni, ṣé kìí ṣe pé lè bàbá mi ni, ṣe pé mo mú wá kó ara lé.
Tó bá bí eré kò tà. Tó bá bí eré.
Tó bá bèmí rẹ̀ kémi ta lé, aláyé wa máa lọ. Tó bá bèmí rẹ̀ kémi ra lé.
Tí bá gbé lọ.
Jẹ́ kí bàbá yìí lọ. Jẹ́ kí jẹ́ ti lọ. Démọ́lá, òun wà láwọ̀. Démọ́lá, òun wà láwọ̀. Démọ́lá, òun wà láwọ̀.
Òun wà láwọ̀.
Òun wà láwọ̀.
Tí máa wọnú ẹ̀. Tí máa wọnú ẹ̀. Wọ́n àbọ̀ tá ò ní sórí rẹ̀. Gbàgbé kiri ẹ̀. Ó dà kó lórí burúkú ni ẹ̀. Gbàgbé kiri ẹ̀.
Ẹ má ṣe báyìí náà.
Ó dà kó lórí burúkú ẹ̀. Bàbá ẹ̀. Bàbá ẹ̀.
Ẹ̀gbọ́n yẹn jọ.
Aláìwọlé
ẹ̀ẹ́dẹ́gbẹ̀mí máa lọ sọ́dọ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀mí máa lọ tọ̀dọ̀ bẹ́ẹ̀ jọ ìṣàdúgbò.
Èmi ló mú ṣeré àwọn.
Ó sì lé wá dé ni ẹ̀.
Ó mú ṣeré wá dé ni.
Ìyá wa, ẹ kú àtúntò. Àfà, ẹ pẹ́ fún wa. Ọ̀rọ̀ tí mo bá sọ́dọ̀ yín lórí ẹ̀gbọ́n àtàbúrò, tẹ́ bá tàn mọ́lẹ̀ sí bá tó bá túbọ̀ látẹnu yín o, bóyá ọ̀rọ̀ yà níyànjú.
Èmi ni àkọ́bí inú ilé tó túmọ̀ sí pé mi ní Dáúdù.
Bọ̀dá Dáúdù, Dáúdù yìí náà ni ẹ jẹ́ àkọ́bí inú ilé. Ẹ jọ ṣé ọjọ́ orí ló fi ń ṣàkọ́bí inú ilé? Ẹ jẹ́ Dáúdù ẹ̀ ní làákàyè.
Bọ́ ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí?
Ṣé mo náà bá yín lóhùn?
Àsàlátù fún sí Ọlọ́run. Ẹ̀dàkùn ẹjẹ́ àsàtàlátù fún Ànábì. Allahumma salli ala Muhammad wa sallim. Àmọ́ ń kọ́kọ́ yóò dọ̀ yín tó bá ní ká sàsàlátù fún Ànábì. Àà tẹ́ ń ṣeun bí ìgbà tẹ́ ń gbọ́ Ànábì lẹ́nu. Ẹ má ṣe bẹ́ẹ̀ má ṣe gbọ́.
Àfà, ohun tí mò ń sọ ni wípé wo bọ́n ṣe ń ṣe níwájú yín ṣó wá dání. Ẹ̀ ń sọ̀rọ̀, wọ́n tún ń sọ̀rọ̀, wọn ò fún yín lọ́rọ̀ sọ.
Ẹ wò mí, tó bá yẹ pé lóòótọ́ tọlọ́ọ̀tà Ànábì lẹ́fẹ̀ẹ́ ká bá yín sọ. Àwọn ẹ parọ́ o. Àwọn ò sì mọ kí ni nǹkan lè yẹn sọ. Àwọn ò sọ bó ṣe rí ni. Àwọn ẹ bẹ̀rù Ọlọ́run nìkan là ń bẹ̀rù, a máa ń pa àwọn ẹ̀dá tọ́lọ́run dálé ni.
Mo ti mọ bí dáa lọ, wọ́n fẹ́ kó sọ pé kó gbà pé ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ṣé rí lákọ̀ọ́kọ́ ná, èèyàn máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fẹ́ tó bá ju ni lọ ni o. Ẹ gbọ́sẹ́, wọ́n ṣàlàyé gbogbo nǹkan fún mi ó sì yé mi. Èmi ò sì ní ṣe kinní kan tó kọjá tọ́lọ́ àtànábì ní ká ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fún wọn lápọ́nlé, ẹ fọ́lọ̀ tí ń bẹ lára wọn lápọ́nlé bá. Tọ́lọ́ ń bá sọ̀rọ̀ sẹ́yìn kan tún máa sọ̀rọ̀ ni. Tọ́lọ́ ń bá wá ní tọ̀ sọ lọ́tọ̀ sọ, tọ́lọ́ ò bá fẹ́ lu rẹ́ sí nǹkan tó bá sọ bẹ́ẹ̀ sàgbákò wájú Ọlọ́run bá. Tọ́ Ọlọ́run ṣàánú wa. Bàbá wa burú ní ṣe yín, ẹ ní ṣàgbákò, ẹ ní ṣàbámọ̀, ẹ ní sìrìn, ẹ sì ní pàdé Ọlọ́run bí tí ò ti yẹ. Èyí ò ní kọ́lọ́run fún yẹn ọrùn ká Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún yín. Wala haula wala quwwata illa billah. Bàbá mo kí yín, mo kí yín, olórí ní Ọlọ́run ò ní sọ yín dẹni ẹ̀yìn.
Àmín.
Àdọ́kọ́lá nàbì. Mo kẹ́yìn náà ìyá wa, Ọlọ́run jù dáa fún yín. Mo wá padà sọ́dọ̀ yín, mo fẹ́ yín kí àwọn tó kù.
Àfà, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má fi bọ̀dá Adémọ́lá kí wa. Tẹ má máa kí wa, ẹ kí wa lọ́tọ̀ ni. Wọn ò ṣe fi kíyàn. Sẹ́ni tí ò ní làákàyè sọ máa ń fi ń kíyàn ni.
Wọn ní fi ẹ́ kíyàn sórí ẹ̀ pé.
Kí ló fẹ́ fi mí kí yín fún àbí kí ló fẹ́ fi mí kí ẹni tó bá ní làákàyè ló fi ń kíyàn.
Ẹ̀yin kọ́ lẹ́ ṣàlàyé bọ́lọ̀ ń ṣe rí fún mi. Tẹ́kọ̀ọ́ yín ò bá pé dáadáa. Tá ń bá yín sọ, tá ń bọ̀ yín ní kinní kan tẹ́ tó ń bọ̀ ọ̀ka, tẹ́kọ̀ọ́ yín ò pé dáadáa, ẹ farabalẹ̀ ni. Ẹ gbọ́sẹ́. Mo ti fi yín kí àwọn tó kù. Ọlọ́run ní faburú ṣe yín. Bàbá àwọn àgbàlagbà ní iná kẹbí rábìlà àkílì máa ṣúgàrá.
Iná sọ̀gíra làwọn akìlọ̀ mọ́ àlùkùbàrà. Gbogbo àgbàlagbà tí làákà rẹ̀ ọba kún tó, òun àtọmọdé ẹgbẹ́ ni wọ́n. Ọmọdé tó bá wá ní làákàyè tó bá rágbàlagbà, àwọn òjò máa ṣe déédéé papọ̀. Onílàákàyè ni ẹ dákun, ẹ farabalẹ̀ kẹ́ ẹ lè bá àṣà gba àwọn tán jábúrò yín. Bẹ́ẹ̀ yóò bá wá ṣe làákàyè ń bẹ̀ wọ́n, yóò ṣe déédéé àwọn tí wọ́n jọ jábúrò àti kó kéré sí wọn. Tí bàbá ìyá wa, tí èèyàn bá fẹ́ ìyàwó tán, tó tún wá wò ó pé mo fẹ́ fẹ́ mi, tó wá rí i pé ẹ tó ń fẹ́ fẹ́ wọ́n nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀ nu táwọn olóyìnbó máa ń pè ní cousin, tó bá fẹ́ nínú Ìsìlámù, wàláhì tàláhì, ó bá Ìsìlámù lọ, kò sí nǹkan kan. Ká tó wá léèyàn wá lọ fẹ́ bèrè ńlé mi, kódà bó bá jẹ́ nínú bá jẹ́ mẹ́ta ní Ìsìlámù kọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, àti Allah wa àti rasula wa ulul amri minkum. Tá a bá tẹ̀lé tọlọ́run tán, ọ̀rọ̀ Àlùkùránì la tẹ̀lé. Tá a bá ti wá mú tá a wà mọ́ hujjatun min hadith rasulu náà wá. Ẹ gbọ́sẹ́, Ọlọ́run ò sọ wípé irú tó ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n tẹ ṣàlàyé fún mi pé wọ́n fẹ́ àbúrò ìyàwó àbúrò wọn, Ọlọ́run ò sọ pé òun ò fẹ́, kò sínú wípé ó wá tako Ìsìláàmù.
Mo sọ bẹ́ẹ̀.
Lóòótọ́ èèyàn máa jowú, ó lè jowú ni pé ó sì jẹ́bi tó dáa tí mo ti lọ mú nǹkan làwọn náà ti fẹ́ lọ mú, àmọ́ kó má bàa dàbùkù eré ètò ẹ̀ sọ, àwọn ó ṣàlàyé bá yánà ni á bá yánu ẹ̀ fún wọn. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ṣe irú ètò ẹ̀yìn méjì ṣe yìí, Àlùkùránì ò lòdì sí, Ìsìláàmù ò sì lòdì sí. Àmọ́ èyí tí Ìsìláàmù lòdì sílé tíyàwó yín ṣe, tẹ́ ẹ̀ bá ní gbómi lẹ́nu, torí tí mo ń sọ èké sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ Ọlọ́run mo ń sọ fún yín. Ẹ rí, kò dáa kí èèyàn wà kéèyàn má lè ṣàpọ́nlé àwọn tó bá bá. Àpọ́nlé làkọ́kọ́ èèyàn mọ èèyàn wàlà kọ́dí kàrámúná bà ní Ádámọ̀. Ẹ gbọ́sẹ́, bà ní Ádámọ̀ gẹ́gẹ́ àpọ́nlé ní ká tó wá sọ pé àwọn tán fẹ́ pọ́nra wọn lé. Tá a bá ní ká wo ẹni tí ó fẹ́ yín lẹ́gbọ̀n nílẹ̀ Yorùbá, ẹ ti kọ́kọ́ dúró ní dúró pé ọkọ ẹ̀gbọ́n mi o, á mọ̀ ṣàpọ́nlé ẹ̀ ní. Ká tó wá ní ká wo sàkún lọ bí ọjọ́ orí. Bàbá yìí ń wo yẹpẹ, yìí ń wo tẹ̀sùbà lọ́jọ́ orí ẹ tí mò ń wo yìí, wọ́n jù yín lọ.
Mo jù lọ torí mo tún jẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lọ, ẹ̀gbọ́n ẹ̀ ló jókòó yìí, mo ju ẹ̀gbọ́n ẹ̀ lọ ká máa nù.
Man, but boy, you talk too much. Hey, kí ló ń bí ẹ, kí ló ń dáhùn?
Ìbí yín lọ́rọ̀, ẹ má kó ní tiyín látara mi o. Bí mo ti ń sọ̀rọ̀, ẹ má kó
Àfà, ẹ má Téèyàn bá jàre tó máa ń ṣe bó ṣe ń ṣe, yóò máa padà jẹ̀bi ni.
ọgbọ́n ká. Lákàyè kéré.
Ó máa padà jẹ̀bi ni.
Bàbá ẹ gbọ́sẹ̀, ẹ̀yin gangan mo dojú ọ̀rọ̀ kọ.
Èmi náà gbọ́ yín o.
Tọ̀, ẹ mọ̀ wá ṣàpọ́nlé wọn, torí tẹ̀ bá ṣàpọ́nlé, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Wàláhì, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad, ìgbà tá nábì bẹ́ẹ̀ ṣe Isra wal Miraj, ìgbà tá nábì rí báríkà, nábì lọ pẹ́lẹ́. Ẹ dákun, ṣé ẹ mọ̀ pé ẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan látara wọn ni? Ọkọ àǹtí yín tẹ́yìn ó padà lọ bá pé tọ̀, mo mọ̀ fẹ́ nǹkan báyìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè tó nu ayé pátá, ẹ padà máa tẹ̀lé wọn lẹ́yìn náà ni. Bẹ́ẹ̀ bá ní mílíọ̀nù, táwọn bá ní thousand mílíọ̀nù yín, wọ́n fi padà máa sọ pé ààrẹ ẹ̀yìn lágbájá ló jẹ́. Kó sì pé ẹ̀dẹ́ ní ẹ̀yìn, àmọ́ bẹ́lẹ̀dá ṣe tọ́, bẹ́lẹ̀dá ṣe kọ́, bẹ́lẹ̀dá ṣe kà á, bí kọ̀dọ̀wù ṣe pé kẹ́ ẹ jẹ́ ẹ wá látẹ̀yìn tiwọn ni. Ẹ wá mọ́kọ àǹtí yín, ẹ bẹ̀rẹ̀ sí bá wọn sọ bí ó ṣe yẹ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ mẹ́ni tó jù yín lọ, ẹ bẹ̀rẹ̀ sí bá wọn sọ bí ó ṣe yẹ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Làákàyè lèèyàn fi máa ṣe nǹkan. Làákàyè yín òkun tó ń bẹ̀ wọ́n. Ọlọ́run ò ní yẹ̀ yín làákàyè, Ọlọ́run ò sì ní ṣe yín bàlídù òpònú tí mo sun rẹ́rùn. Ẹ gbọ́sẹ́, ẹ wá rí bàbá, mo tún darí ọ̀hún padà wá sọ́dọ̀ yín kí n tó lọ ọ̀dọ̀ wọn. Ẹ dákun, mo fọlọ́ mbẹ̀ yín, ẹ máa ṣe jẹ́jẹ́. Olórí máa tó nǹkan ni. Ọlọ́run mi ò fẹ́ kí èèyàn wà kó wá máa já okùn ẹbí. Èyí tẹ̀ ń ṣe wọn, ẹ ti fẹ́ dẹbí rù. Mo gbọ́ débi pé ẹ sọ pé ká kú òun lé ká máa kó lọ bì kan. Bàbá, tó bá yẹ pé lóòótọ́ ogún táwọn tó bí yín fílẹ̀ fún yín ni, ó ní bá ṣe ń pínkùn kéde pé yóò kàn decide.
Àfà, ojú òní tì yín.
Ẹ tí yín ló ní bàjẹ́.
Ẹ ṣé àfà, a máa rí yín bá.
Ẹ jọ àǹtí mi, ọgbà tó máa fẹ́ ṣe Tẹ mú fóònù yín tẹ̀ tán lẹ̀.
Ẹ jọ. Bí kò ní ìdí àwọn mọ̀lẹ́bí tó bọ̀ náà náà pè mí. Torí ẹ̀ náà ni mo ṣe ń sọ wọ́n pé kó tètè máa bọ̀, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ lọ àfà.
Ẹ sà ṣe rí níbẹ̀ yẹn, nígbà tí gbogbo wa lọ gbélé ọ́fíìsì wa tó wà lẹ́gbẹ̀dá, kí wàhálà bá má sí náà ni èmi ìjà ọlọ́ àjà yín ibi báyìí tó fẹ́ mi kò.
Kó rẹ lọ mú yẹn náà, wọ́n tí mo ṣe nìyẹn o.
Èyí tẹ́ ẹ ṣe òun ò dáa tó.
Yeah. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn ló yẹ kó lọ ẹgbẹ́ dá káwa wà ní Lẹ́kí.
Àfa, nǹkan tí mí ni pé àgbàlagbà ni mí, àgbà dẹ̀ máa ń gbà ni.
Àgbàlagbà máa ń gbà ní. Níjọ́ mi ẹ wá wò pé tọ̀ torí pé nǹkan báyìí ó ti fẹ́ máa dàbí ìgbà tó fẹ́ máa ní mí lára, àgbàlagbà ó wà ní tọ̀ ẹ jẹ́ kémi máa lọ bẹ̀rẹ̀.
Àfa yìí ní sùúrù, àgbà máa ń gbà ni. Kágbà mi wá gbà kí n kókó ńlẹ́kí kí n kó lẹ Ẹgbẹ́dá fún àbúrò mi.
Ẹ dákun, ẹ má bínú, ṣé ilé tán kọ́ sí ẹgbẹ́ látẹ̀ ẹ̀sán kì í sórí ilẹ̀ náà kọ́ sí?
Orí ilẹ̀ ni.
Ìgbà tó wá rí bẹ́ẹ̀ tó yẹ pé yín ló yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe wá àbúrò yín mọ́dọ̀ tọ́rọ̀ òfin níyanjú tí gbogbo nǹkan fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́rọ̀ wọn fi fojú rẹ wọnú lé yín pé ẹ dákun ẹbí tí ló bá ń bí ìyẹn gbà mí. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní lẹ́sà ṣẹ̀rídù mọ́ngàlábà náà sábàlẹ̀ ìnàmọ́ ṣẹ̀rídù mọ́ngàlábà náà sáwọn ìdàlẹ́gàdọ̀ tẹ́yìn bá ń bínú lọ́wọ́ ẹ tó borí ìbínú ẹ pé ah nsì ní jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ tó wá kúrò ń bẹ̀ fún yàn ìyẹn òun lálágbára ẹ bá kú òjò náà lọ́wọ́ ni.
Ọ̀kẹ́rì kan kì í fi lélẹ̀, máa padà wálé ní pé máa bínú lọ Ẹgbẹ́dá láti Lẹ́kì.
Ẹ àní ẹ ti pélé àmọ́ ẹ padà yanjú ẹ. Ẹ torí ìjọ mi ẹ dákun tó bá yẹ pé lóòótọ́ ẹ fẹ́ sọ pé nu Àkùránì òun. Mo kí yín àfa mi, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín. Ṣe rí kìí ṣẹjọ́ yín.
Àfa, wàláì ẹ jáná kò ń ṣẹjọ́ ẹ̀.
Ń bá yín sọ̀rọ̀. Ẹ kí mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé iná kẹ̀bíra bìlà apẹ́lẹ́ máa ṣúgàrà. Mo sì bá yín tó dáadáa kẹ́ má jẹ́ kí láàká ìyẹn fẹ́ dàbí ìgbà tó pé tẹ̀yìn àtàbúrò yín bákan náà ni. Ẹ fi làákà àgbàlagbà lẹ̀ kẹ́ sí jẹ́jẹ́. Ẹ gbọ́ bí mo ti ń sọ ọ̀rọ̀ kìí ṣẹjọ́ yín. Bí èsì ṣẹjọ́ tiwọn, ẹjọ́ àwọn tẹ́ kó sẹ́gbà àwọn obìnrin yín.
Èèyàn dáadáa nìyàwó mi, òun ló ń kà mí gbogbo situation nílé yìí.
Tó bá yẹ pé ìyàwó yín ní farabalẹ̀ náà bẹ́ẹ̀ ṣe náà kà mú, á jẹ́ pé ẹ̀yin lẹ̀kọ́ yín ò tó lẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ̀ ń ṣe ní ṣe àrìjálù kọ̀ wá múná ara nìsa pé èmi ló lórí ilé bí ẹ ṣe jó lórí ilé tó ẹ̀ níbi tẹ́ ti mọ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Tó bá yẹ pé lóòótọ́ náà wá kàmù náà wá ń bá yín sọ lẹ́ẹ̀gbọ́ àìlẹ́kọ̀ọ́ yín ni.
Rárá.
Mo ti ní ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ọlọ́run ní jẹ́ kàbùkù kí n tó dìde
Ẹ ò kí n gbọ́ kókó.
Àfà, àlójú òní tì yín.
Ẹ ṣé màmá. Ṣé rí bí mo ti ń bọ̀rọ̀ mi lọ? Ẹ̀yin lẹ bá wò ó pé ẹ̀gbọ́n mi lẹ̀gbọ́n mi àkọ́kọ́ dákẹ́ ná. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń yanjú nǹkan tí fi máa bọ́ sí rọrùn. Ìjọ kan nìkan lọ bá nàbì. Ó ní tọ̀ ya Rasulullah, kò tí ẹ̀ máa bá nàbì, ó ní dákun. Òun wá ẹni tó jẹ́ olórí wọn bí kọ́rọ̀ lè níyanjú. Ó wá ní èmi náà ni. Ó ní kí ṣe wọ̀. Kò ní jẹ́ pé ìwọ tó jẹ́ olórí wọn lọ́mọ wá sá fún wọn lóúnjẹ. Ànábì lèmi ó ní Muhammad ni mò ń bẹ̀ sọ́ lòun ni. Wọ́n wá bèèrè lọ́nà wá ní òun náà rẹ̀ wá ní àkílẹ̀ tó ẹkú wọ̀ ló ń sá fún wọn lóúnjẹ. Ànábì wa ní sọ mọ̀ pé sẹ́yídù lọ ọ̀rẹ́ khadimu adarí ìjọ lè bọ̀ yí wọn. Káwá láwọn ò wá dúró kan gbọ́. Tẹ́yìn wá lẹ́yìn tó kàmù lẹ́gbẹ̀ẹ́ ti sọ tán wá bá yín sọ. Èé ṣe tẹ́yìn náà wá lè farabalẹ̀ kẹ́ wá tọ̀ ẹ̀gbọ́n ẹ má bínú gbogbo tí n bá ṣe fún yín. Mo fọlọ́n tà nábì bẹ̀yìn. Kẹ́ wá ṣàlàyé kọ́rọ̀ ń wá yẹra yín. Àmọ́ nítorí ìwà àgbéraga tẹ́lẹ̀dá mi fún yín. Torí ẹ wú níbí náà. À ń bá yín sọ ẹbẹ́ sọ́nà wàlíkíbù ìyáwó lè rọ́bì náà sífà tún bí màkàsúsọ̀ tún fàtàjà nàbá ní àwọn àtẹ́kì. Gbogbo mọ́tòmọ́tò láyé iwájú Ọlọ́run mi lẹ́tì. Tẹ́ bá ṣe níwájú Ọlọ́run ẹ parẹ́ nù. Ọlọ́run sì ní payín rẹ. Èyí ṣe mọ́tòmọ́tò, èyí sọ pé mi mọ́tò báyìí níwájú àwọn tó jù lọ. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ní bàbá mọ́tẹ́ ní ìyá mẹ́tọ́ kù fún yín bàbá rẹ̀.
Wọn wá dúró ní dúró bàbá.
Ẹ nítorí pé inú òdúró bí ẹ tó lẹ́kọ̀ọ́ tó fẹ́ jẹ́ àbúrò rẹ̀. Ṣèbọn náà bá yín sọ́kẹ́ ìṣàgídí. Bàbá bí mo ṣe máa ń tẹ̀yìn tẹ̀sùn bàbá.
Ẹnà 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 tẹ̀sùbà.
Ọ̀rọ̀ náà lọ ti máa ń nà yín tẹ̀sùn wọ́n gbé wọ́dọ̀ mi ká tó yanjú ẹ̀ ni o.
Àfà, ìjọ, ẹ dákun ẹ má bínú. Ọmọdé ló ń ṣe wọn, ọmọdé ló ń dà wọ́n láàmú.
Ọlọ́run fún yín báríkà. Wàláhì obìnrin dáadáa. Bàbá obìnrin alálùbáríkà ni wọn. Alálùbáríkà lẹ́yìn náà o. Ẹ gbọ́sẹ́. Àmọ́ ẹ rí pé ní farabalẹ̀. Gbogbo àwọn tá sì máa ń gé ní pátápátá. Èmi máa sọ kí nìkan fáwọn èèyàn yìí pé ẹ ìtò bá fẹ́ jẹ́ èèyàn ńlá inú ayé ọ jẹ́ good listener. Wọ́n farabalẹ̀, wọ́n lísì sọ̀rọ̀ Ọlọ́run àtànábì. Ẹ dákun, ẹ kọ̀ntínú láti máa bá wọn sọ̀rọ̀. Mo wá ṣe lákòópọ̀ báyìí, mo fọlọ́run àtànábì bẹ̀yìn. Tẹ́lẹ̀ bá yẹ pé nìkan ní nǹkan kan tí ń rú sí fún yín lẹ́yìn, ẹ má gbọ́. Tó bá yẹ pé yín lẹ́nìkan padà mọ́ wá ta lólobó lọ́la wípé tọ̀ ṣe báyìí, ẹ má sí bẹ́ẹ̀. Mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ ẹ padà ń sọ pé ẹ nà ń tẹ̀sùbà, ẹ ti padà ń lo owó náà, ẹ fẹ́ gbọ́n tá à ń sọ. Kẹ́ ẹ lo ẹ, kẹ́ ẹ ṣàpọ́nlé wọn, kò ní kẹ́ ẹ má débi tẹ́ ẹ lọ.
Àfà, ẹ má bínú, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, okay babe. Tó bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wá ní àfà,
Ẹnà wọn tẹ̀sùbá lórí.
Ẹ ti rí àgbàlagbà tá à ń sọ. Bàbá, ẹ dákun, mo fọlọ́ àtànábẹ̀ yín, ẹ̀yin nìkan sọ ẹ tó kéèyàn ta tẹ́ǹtì kan sì kó àwọn afáwà kan wá dá sí wáàsí fún yín. Ẹ kò kẹ́ mọ́dà pé ẹ fẹ́ ṣèkó mọ́. Èèyàn nídìí láti tún nǹkan tó pọ̀ lára yín ṣe.
Àbí àfà.
Bàbá, wàláhì tàláhì sọ́bílà bẹ́ẹ̀ sì borí lójú tẹ́ ẹ sì jẹ́ àgbàlagbà, ó yẹ ká bá ìjà gbà lára yín. Kò sí ìjà àgbàlagbà kankan lọ́nà ọ̀dọ̀ yín. À ń bá ìyàwó yín sọ̀rọ̀, ìyàwó yín ń gbọ́. Ẹ̀yin tí wọ́n ń sọ fún ìyàwó yín wípé ẹnà wọn ń tẹ̀sùbà. Ẹ dákun, tí ń bá nà ń tẹ̀sùbà, ṣé ẹ rò pé yóò padà rọ̀ yín náà lọ́rùn ni? Ní tí ń bá ṣe fún wọn hàn yín náà lé mọ́.
Àbí?
Ẹ gbọ́sẹ́, inú ilé lẹ́jọ́ wa, ẹ̀jẹ̀ kan náà nìyí. Bí n bá na last born yín, tí n bá nà ń tẹ̀sùbà lórí, orí ò máa fọ́ débi pé apá ó sì máa dùn yín náà. Ẹ gbọ́sẹ́, kò sí tẹ̀sùbà kankan tí ń nà ẹnì kankan. Torí tẹ̀sùbà a máa fi fasubhanallah alhamdulillah akbar ni. A kàn fi ń sọ̀rọ̀ ká lè ní farabalẹ̀ ni. Bàbá, mo fọlọ́ bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ tó lé. Ẹ wo ti bàbá wa tán fẹ́ kó tò, tán wá pè ní wa. Ẹ wo ti tọ́lọ́, ẹ wo tànẹ́bí, ẹ wo ti gbogbo bí tẹ́ ẹ ti ń bọ̀, tẹ́ ẹ fẹ́ kí ọ̀la yín dàjú ní yín lọ. Ẹ dákun, inú ọ̀la yín làwọn náà wà. Gbogbo àná, ẹ rárá, gbogbo èní tó bá fẹ́ lọ sìnkú àná, ẹ jẹ́ kó rántí mọ́la dání.
Allahu, Allahu.
Ee bàbá. Torí tóun náà bá fayé lẹ̀, kọ́la lè mọ bí ó ṣe yanjú òun náà. Nítorí pé kí nǹkan lè bá a létò, kẹ́yìn náà lè bá a rẹ́yìn fi kalẹ̀ fún òun lẹ́ fi láwọn lẹ́yìn. Òun lẹ́yìn náà fi láwọn. Àwọn ṣe jẹ́jẹ́ kó lè bá a dá fáwọn náà lọ́la. Ẹ̀yin náà ṣe jẹ́jẹ́ kẹ́yìn náà lè bá a rẹ́yìn tí ó bá ra ṣùgbà yín lọ́la. Èèyàn kan kì í dàgbà ju àdánwò tọ́lọ́run bá fẹ́ kó ṣe lọ. Èèyàn ní mo dàgbà ju kórí fọ́ mi kẹ́dọ̀ dùn mí lọ. Èèyàn kàn máa dàgbà má bá mi wí ọ bàjẹ́ ni. Ẹnu sọ fún yàn, ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ yìí tò. Mo fọlọ́ àtàlẹ́ lóde yìí. Ọlọ́run sì múnú yín dùn dálẹ̀. Ọlọ́run ò ní ṣe yín bẹ́ẹ̀, yóò jẹ́ kẹ́ ẹ máa pọ̀ sí i. Alùpùpù rẹ̀ bì nínú ẹ wá ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn. Ẹ ṣe ṣe àbúrò alálùbáríkà. Ọlọ́run ò ní yọ báríkà ara yín. Mo sì fẹ́ kẹ́ ẹ bá kẹ́ ẹ kí àwọn àgbàlagbà tán jẹ́ kó níyànjú. Ẹ gbọ́ṣẹ́, ẹ dákun, ẹ jẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad. Al-Fatih lima.
Irú kí lèyí o,